Auzubillahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Alhamdulillahi, alhamdulillahi, alhamdulillahi rabbil alamin. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba, ọba àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run Allah subhanahu wa ta'ala tó tún ṣọ́ wa títí di ọjọ́ títí òní. Ọ̀pọ̀ lájọ sùn tí àjọ jí, ọ̀pọ̀ ní gbogbo àwọn afẹ́fẹ́ tó ń fẹ́ yìí tó ti fẹ́ wọn kúrò lórílẹ̀ alàyè. A dúpẹ́ wípé àwa wà láàyè, àwa láàyè. A dúpẹ́ lọ́dọ̀ Allah subhanahu wa ta'ala kó wá fún wa ní ẹ̀mí gígùn àtàláfíà tí èèyàn fi máa ń rí ilé ayé ṣe, kó má wá torí ayé wa, kó má wá ba ọ̀run wa jẹ́, kó má wá fi ọ̀run wa ba, ká má fi ọ̀run wa bayé jẹ́. Ọlá títóbi Ọlọ́run, ọlá ìjẹ́kan ṣoṣo, ọlá la hawla wala quwwata illa billahi al-azim. Àti ti ara Ọlọ́run ọba, fẹ́ tara Ọlọ́run ọba kí ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kí ìkẹ́ àti ìgẹ́ ọlá Ọlọ́run ọba kó lọ máa bá síwájú wa, ọ̀gá wa, ẹni tọ́lọ́run rán sí wa kó wá fi wá mọ̀nà. Àtúbọ̀tán oore náà kó wá jẹ́ ti orí
ilé ayé ṣe, kó má wá torí ayé wa, kó má wá ba ọ̀run wa jẹ́, kó má wá fi ọ̀run wa ba
ilé tà. Ọlá kún fàyà kún, ọlá ìjẹ́kan ṣoṣo Ọlọ́run, ọlá la hawla wala
ṣoṣo, ọlá la hawla wala quwwata illa billahi.
Mo wá fi àkókò yìí náà kí àwọn ustaz wa Jamiu Adégúnwà Labaika ìpè asalaamu aleykum wa rahmatulahi wa barakatuh. Agbẹ́yìn dìde láti ọ̀nà tó jìnnà wípé kẹ́ join wa. Abẹ́ Allah subhanahu wa ta'ala kó bá wa ṣe dáadáa fún yín, ilé àtọ̀nà yín kó má dàrú. Ẹ tí ń ṣe ti Ọlọ́run, àpadà sí aburú kò ń ṣe pé ó lówó kò lówó mọ́, kò dẹ̀ ń ṣe pé ó kọ́lé kò kọ́lé mọ́, kò ń ṣe pé ó bímọ kò bímọ, bí òun ṣe pé ó ti wà nínú ẹ̀sìn olóhùn ò ṣe mọ́. Àpadà sí aburú, abẹ́ Allah subhanahu wa ta'ala kó má kan orí kankan wa. Ọlá títóbi Ọlọ́run, ọlá ìjẹ́kan ṣoṣo, ọlá la hawla wala quwwata illa billahi al-azim. Akíyí ní kí ọlá ìkí ọlá ìkí tá máa kíra lọ́jọ́ gbẹ̀ǹdẹ̀ àríkíámọ̀ stars ipa sálámà aleikum wa rahmatullahi wa barakatuh. Ustaz, ṣé ẹ̀ ń gbọ́ mi báyìí?
Naam.
Mo láà kí yín o wípé asalaamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Ṣàlàáfíà lè wà o, gbogbo lé ń kọ́ o.
Alhamdulillah.
Ẹ ṣé gan ni fún ìgbédìde tá a gbé yín dìde o. Abẹ́ Ọlọ́run Allah subhanahu wa ta'ala kó má dojú ọ̀rọ̀ wa rú o. A tí wọ́n fẹ́ bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ kí ni virus tó ń ṣẹlẹ̀ yìí gangan kan, COVID-19 kan láti fẹ́ bẹ̀rẹ̀. Wọ́n ní mo fẹ́ bẹ̀rẹ̀ question kan lọ́wọ́ yín o. Òun la kọ́kọ́ fẹ́ fi open because nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ la máa kọ́kọ́ sọ ná lórí wípé coronavirus tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Mo gbọ́ wípé wọ́n sọ pé ní Nàìjíríà àwọn èèyàn bíi 20 wọ́n yìí lè jọ kírun papọ̀, ṣé bẹ́ẹ̀ ni tàbí bẹ́ẹ̀ kọ́?
Mi ìgbọ́ ní dáadáa, ẹkún nìyí.
Mo ní mo gbọ́ wípé wọ́n ní èèyàn bíi 20 wọ́n yìí lè jọ kírun papọ̀ ní Nàìjíríà. Mo ní ṣé bẹ́ẹ̀ ni tàbí bẹ́ẹ̀ kọ́?
No, bẹ́ẹ̀ kọ́, bẹ́ẹ̀ kọ́, bẹ́ẹ̀ kọ́.
Ok, báwo ló ṣe lọ, báwo ló ṣe lọ ní Nàìjíríà ń sìn?
Jọmọ́ tó bá ti lé léèyàn 20 presently. Kódà kó mọ́ṣáláṣí wa ń bí gan àgbẹ̀rún gan mọ́. Wọ́n gba kó dá àwọn tiẹ̀ kiri. Àwọn àfẹ́ kíjọ máa fún wa ní gáàpù lọ́tọ̀ọ̀tọ̀. San àdẹ̀dín àdẹ̀pẹ́ 29 ní because tábà fi pa àwọn èèyàn ní wá. Wọn tó wá mọ̀ pé ó yẹ kí àwọn wá kírun. Wọ́n gba kó dẹ̀ máa kí tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni.
Olúwa ṣeun, alihamdulilayi rabbil alamin. Nǹkan tí a pè yín fún ní ti ọjọ́ títí òní ni wípé lórí nǹkan tó ti ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ àti pé kó má àwọn ìhà wo la lè kọ sí torí ọjọ́ iwájú fún àwa òbí. Ó bá ọkùnrin wí, ó bá obìnrin wí. Àwa fẹ́ lo opportunity wípé àtọkùnrin àtobìnrin, ọkọ àtìyàwó lájọ wà lé lọ́wọ́lọ́wọ́ yìí, la lè jẹ àǹfààní láti lè béèrè irú àwọn question yìí lọ́wọ́ ẹ̀yin tẹ́ tí wàá jẹ́ ọkùnrin, because nǹkan tá a pè yín fún lẹ́nìí, àwọn ẹlòmíì lè máa wò pé bóyá ẹ fẹ́ wá fún wa ní lecture ni tàbá fẹ́ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Christian àti Muslim. No, ọ̀rọ̀ family issue la fẹ́ treat lálẹ́ yìí. Ẹ ọ̀dì ṣáà ń gbọ́ mi, stars?
Mo ń gbọ́, ń gbọ́, ń gbọ́.
Lórí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nípa ọmọbìnrin kan ló kọ nǹkan kan sí orí Facebook wípé ọmọ òun obìnrin, tí ọkọ òun tó bá gbé sí orí ẹsẹ̀, òun máa rí wípé ara ọkọ òun máa ń le sí ọmọ òun obìnrin. Irú àmọ̀ràn wo ni àwọn public náà lè gba òun? Number one nìyẹn. Kí lẹ rí sí nǹkan yìí? Kí lẹ rò wípé àsòbí àsírú obìnrin, kí lẹ rò pé bóyá irú obìnrin yẹn ló lè ṣe, àti wípé irú ẹ bisimilahi, ẹ dá wa lóhùn yẹn náà ká tó béèrè míì.
Aláwọ̀kọ́ ni pé a'udhu billahi minash shaitani rajim, bismillahir rahmanir rahim. Alhamdulillahi rabbil alamin, arrahmanir rahim, maliki yawmiddin, iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim, siratal ladina an'amta alaihim, ghayril maghdubi alaihim waladdallin. Àmín. A kí Ọlọ́run, a lè kí àná Muhammad sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi wasallam.
A kí gbogbo wa tí à ń wò wá ní àṣálẹ́ yìí ní gbogbo ibi tí a ti ń gbọ́ wa, pé kí àlàáfíà Ọlọ́run kó máa bá gbogbo ẹnì kan wá gbé.
Àmín.
Lè kí àwọn ẹnjìnìá wa náà àti kọ́ program Dr. Zari, Ọlọ́run kò jẹ́ àrí gbẹ́.
Àmín.
Ọlọ́run, àrùn coronavirus má jẹ́ ó lùgbàlẹ̀ nìkan kan wà.
Àmín.
Àtẹ̀tọ́sùn àtẹ̀tọ́sùn jìnnà sí wa, Ọlọ́run kó bá lè jìnnà. La hawla wala quwwata illa billah. Náà lórí ọ̀rọ̀ tí àìgbé wá ní ìrọ̀lẹ́ yìí, lórí ọ̀rọ̀ bàbá ń bá ọmọ sùn and others, èmi náà ka write up yẹn náà anyway, and ó dẹ̀ jẹ́ tí ó bá yàn nú jẹ́ gan-an. Aláàkọ́ ni pé kò yẹ kó ó ti wà ti pẹ́ ní anyway, but ó kàn ọbẹ̀, ó kàn ó tún wá lékún lọ́wọ́ yìí ni. Even táwa gbé látòrí àwọn generations tó wà níta lọ́wọ́lọ́wọ́ báyìí lẹ́yìn tiwa ìmúsọ o ni mo fẹ́ fi Nàìjíríà ṣe case study, torí àwọn ìbàjẹ́ tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ní Nàìjíríà wa lọ́wọ́lọ́wọ́ yìí, tílẹ̀ Yorùbá mo rí o, mi mọ̀ sí Hausa, mi lè mọ̀ sí ilẹ̀ Ìgbò, mi lè mọ̀ sí South South, ọ̀tílẹ̀ Yorùbá wa gangan. Tẹ bá rà àwọn tí wọ́n ń dà lóru gangan, gbogbo àwọn ọmọ ẹ̀wọ̀n lè jọ ọmọ 13 years lọ. Ètò bá dàgbà jù ní wọn ní 15 years, tó dàgbà jù ní wọn 15 years. Ó là máa ń wò pé irú generation wo ni Nàìjíríà fẹ́ produce lẹ́yìn irú tiwa yìí. Bí tí máa padà gbé sí ni pé bí social media ṣe ń pòrò sí ni ìwà àbàjẹ́ yẹn ń pọ̀ sí. Ṣé gbogbo àdánwò tó wà láyé presently, gbogbo ìṣekúṣe, gbogbo ìwàkiwà, orí social media ni wọ́n ti ń kọ́. Ṣé pé gbogbo tí èèyàn bá fẹ́ ṣe lénìí, ọlọ́gbọ́gbọ́ ẹ̀ wàá rí bó ṣe máa ṣe ń bẹ̀.
Ustaz.
Wọ́n á ṣe ní pé ṣé láwọn òbí fún ara wọn.
Ustaz, kẹ́ tó lọ tí Ẹ má bínú, tí ọmọ lẹ́ ń sọ ń sìn, èyí tí mo kọ́kọ́ béèrè lọ́wọ́ yín, ṣé ń gbọ́ mi? Èyí tí mo kọ́kọ́ béèrè lọ́wọ́ yín ni tí, ṣé ń gbọ́ mi ṣá?
Ẹ mò ń gbọ́, máa lo speaker.
Èyí tí mo kọ́kọ́ béèrè lọ́wọ́ yín.
Ó kò tó lórí ẹ̀ tó sọ̀rọ̀ díẹ̀. Kí ló lọ yọ speaker? Hello?
Salamu alaikum.
Ẹ̀hẹ́n, wàhálà sàlám.
Mo ní, ṣé ń gbọ́ mi dáadáa báyìí?
Now,
Mo ní èyí tí mo kọ́ fẹ́ ká kọ́kọ́ treat ń bẹ̀ ni ti obìnrin tó jẹ́ wípé ó lóun ò save pẹ̀lú láti ọkọ òun àti ọmọ òun, wípé lójú òun kòrókòró tí ọmọ òun tó ọmọ kékeré àti ọmọ kékeré obìnrin, tí ọkọ òun bá gbé ọmọ sí orí ẹsẹ̀, òun rí wípé ara ọkọ òun máa dìde nínú ṣòkòtò. Mo send write up yẹn fún yín. Ìyẹn ni mo fẹ́ ká kọ́kọ́ treat náà, ìyẹn ni mo fẹ́ ká kọ́kọ́ treat ká tún tó bọ́ sí èyí tí ẹ mẹ́nu lé yẹn.
Ẹ ṣe ní Yorùbá ló máa ń bí eku àgbọ̀n máa ń sọ. Yorùbá ní amúkùn ẹrù ẹwọ́, Olókè lẹ́nu ẹ̀wò sálẹ̀ òkè jábọ̀ mú yẹn lórí ìfẹ́. Nítorí ẹ máa ṣe ni pé kó máa avoid ọmọ ẹ̀ pẹ̀lú ọkùnrin, pẹ̀lú ọkọ ẹ̀. Tó bá ti rí bẹ́ẹ̀, ọ̀nà tó fi wọ́n nìyẹn. Kó wọ́n sọ pé ọkọ àtọmọ yẹn wọn jọ wà pọ̀. Ó even for just one minute, wọ́n gbọ́dọ̀ jọ wà pọ̀ rárá. Tó bí wà pọ̀ wọn kò gbé ṣe fẹ́ avoid problem yẹn rárá, kó máa gbé jìnnà ni. Nígbà téèyàn distance ọmọkùnrin gẹ́gẹ́ bí Kúránì ṣe gbé àtọmọbìnrin ni tẹ́kùn ọ̀gbọ́dọ̀ jọ wà pọ̀. Tọmọkùnrin bá ti tó stage kan, tọmọkùnrin bá ti tó éèjì kan, kán ya yàrá fún wọn ni, kí yàrá ọmọbìnrin wà lọ́tọ̀, kí yàrá ọmọkùnrin wà lọ́tọ̀, tí Islam gbé wá nìyẹn. But gbàtọ́kùnrin tí wá tún mi tí wá rí pé n tó ń sọpọ̀ ohun rèé, àdánwò ni. Kódà tó bá yẹ́lẹ̀ Yorùbá ń bí ni wọ́n á bí lè pé bí ó fi ṣe nǹkan ni, bí ó fẹ́ fi ṣe ritual, bí ó fẹ́ fi ṣògùn òkú àbí kíní kan tí ò lè rí bẹ́ẹ̀. Naturally bọ́kùnrin ṣe rí gangan nìyẹn, àdánwò tó lọ ń gbé bá nìyẹn. Tó bá ti wá rí bẹ́ẹ̀, kóbìnrin máa try àti máa avoid contact ọmọ yẹn pẹ̀lú ọkọ ẹ̀, pẹ̀lú bàbá ẹ̀, kó máa gbé jìnnà síra wọn.
Allahu Akbar. Ìyẹn tún ó tún lágbára o.
Solution àwọn ọkọ nìyẹn tó lè ṣe.
Ṣé mọ̀ wípé òkè, à ń gbọ́ yín. Àkọ́kọ́ nìyẹn, kí lẹ́lẹ́kejì? À ń gbọ́ yín o, kí lẹ́lẹ́kejì?
Náà ẹlẹ́ẹ̀kejì wá ni pé kó pe ọkọ yẹn jókòó, because ó láìpẹ́ pé sexual urge ọkọ yẹn ló ga, ó likely, torí Ọlọ́run àdánwò yẹn pọ̀ lóríṣiríṣi tó lọ́ máa ń dá máa wọ èèyàn dáadáa dáadáa. Ẹ̀yin náà wò, ẹjá fi bì kan wò irú àwọn tó ń ṣe lesbianism, àwọn gé ọkùnrin fọkùnrin, ọ̀jì ni wọn ní sẹ́kùn, wọn ní fílì fọkùnrin ẹgbẹ́ obìnrin gan ọkùnrin rárá náà ṣe ní ọ̀jì fọkùnrin ẹgbẹ́ wọn. So obìnrin ló máa ń gbé ọkọ ẹ̀ jókòó pé mo ṣàkíyèsí kan báyìí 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 o, kí ló ń ṣẹlẹ̀? Tó bá pè lóru, ọkùnrin á sọ in tó ń ṣẹlẹ̀ fún ẹni náà ní kò ṣe bí ọ̀rọ̀ gbogbo wọ́n sàsí rárá, in tó wà lára ẹ̀ gangan ló ń jẹ́ kó ṣe tó ń ṣe yẹn. In tó wà lára ẹ̀, tó bá rọ́mọ ọlọ́mọ náà, bó ṣe máa ṣe fún nìyẹn. Tó bá rọ́mọ ọlọ́mọ, kódà kò rí ọmọ gẹ́gẹ́ bí ọmọ ẹ̀ mọ́, ó kàn rí gẹ́gẹ́ bí obìnrin ni. So àdánwò dẹ̀ ni. So ó máa distance ọmọ yẹn pẹ̀lú ẹ̀, á wá pè jókòó one on one láàrin wọn àti kó má lè lẹ́jọ́ sọ ní kó láàrin wọn àti ọkọ yẹn, kó wọ́n sọ fún kọ́kọ́ wá ṣàlàyé pé ń ṣe fóun. Torí tó bá pẹ̀ sí gbọ́mọ ẹ sá fún ọkọ, ò ní bínú, á mọ̀ pé ó fẹ́ avoid nítorí ṣe láàrin wọn àti ọmọ yẹn ni, torí òun ló bí. A lè sọ pé kí wọ́n má rí bàbá ẹ̀, kí wọ́n má rọ ọmọ ẹ̀. Kò sí ọba ti gbàgbọ́n tó ń nílì tó bá ti gbé sá fún, kò ní bínú. Torí pé wọ́n kí wọ́n máa dàrú.
Ẹ̀bọ̀ níbi tí ẹ sọ yẹn ń sìn ọkùnrin
Kò jẹ́ ọ̀nà méjì tó lè lò.
Ok. Ọkùnrin míì wà, ó máa rí gẹ́gẹ́ bíi wípé kò ń ṣe àdánwò fún òun. Ọ̀pọ̀ jẹ́ ọkùnrin míì tó jẹ́ wípé, because kò ń ṣe gbogbo obìnrin náà ló ní confidence láti lè bá ọkọ ẹ̀ sọ irú nǹkan bẹ́ẹ̀ yẹn, especially tó bá jẹ́ ní Nàìjíríà. Irú nǹkan tẹ́ sọ wípé kó ṣe yìí, ó ṣẹlẹ̀ pẹ̀lú presenter kan tó dẹ̀ fà á sí wàhálà, because ó dà bẹ́ẹ̀ ni o, àwa èèyàn la guess, àwa èèyàn la guess. Ó sọ wípé nǹkan yẹn ń kọ́ ọkọ̀dọ̀ ń sọ̀rọ̀ pẹ̀lú àwọn colleagues ẹ̀ ni. Ṣe mọ̀ níbi tọ́rọ̀ social media dé ń sìn, tó wá ń sọ wípé tóun bá fẹ́ lọ sí program yẹn, òun ò lè fi ọmọ òun obìnrin, òun ò lè filẹ̀ pẹ̀lú ọkọ òun. Ṣe mọ̀ àwọn èèyàn wá bá fẹ́ ló wá ṣàlàyé wípé no, kò ń ṣe bó ṣe rí nìyẹn, òun ò mean ẹ̀ bẹ́ẹ̀. Ṣe mọ̀, according to nǹkan tẹ̀yìn sọ yìí ń sìn, àmọ́ irú nǹkan tí àwọn yẹn ń go through nínú ilé wọn kó tó di wípé irú statement bẹ́ẹ̀ yẹn ó jáde pẹ̀lú ọmọbìnrin yẹn. Ẹ understand? Bọ́ kò ń ṣe gbogbo obìnrin ló ní confidence láti lè sọ wípé mo ẹ get nǹkan tí mo ń try láti sọ. For example nsìn, Obìnrin yẹn sì ó lóyún mi.
Ó yé mi, yé mi, yé mi.
Obìnrin yẹn sì ó lóyún mi, ó wá fẹ́ lọ bímọ, ọmọ kò ṣàdédé kì í mọ́lẹ̀ lóru. Ṣé ń gbọ́ mi? Ọkọ gbé lọ sí hospital tó ti fẹ́ bímọ, ọkọ wá fẹ́ padà wá sílé, tàbí ẹni tó mú ọmọ fún wípé òkè ẹ bá mi mọ́mọ sọ́dọ̀ lágbájá, ìyàwó ò dẹ̀ sí ní position láti ẹ̀ ti lè pe ìyá lágbájá wípé òkè ẹ má release ọmọ mi o fún ọkọ mi tó bá fẹ́ wá mu òbí kan wà ní labour room. Ẹ understand irú nǹkan bẹ́ẹ̀ yẹn ń sìn. Wọ́n kàn mú ọmọ lọ sí hospital ni, ẹ̀kọ́ múyàwó lọ sí hospital, ó dẹ̀ padà sílé. Bóyá ọmọ yẹn fẹ́ lọ sí school lọ́jọ́ kejì, neighbor fẹ́ mú ọmọ padà sí ọ̀dọ̀ àwọn parent, lọ́dọ̀ parent bàbá ẹ̀ tiẹ̀ ti wà round, ó yá lọ múra máa lọ sí school. Ẹ wo orú àárín yẹn, kí lẹ feel wípé ó máa ṣẹlẹ̀? Ṣé mo pé irú obìnrin yẹn ṣó wà lẹ́sẹ̀ kan ayé, ó wà lẹ́sẹ̀ kan ọ̀run by the time tó bá tiẹ̀ ọkọ
Ẹ ṣe rí irú
À ń gbọ́, mò ń gbọ́ yín.
Ṣe rí irú yẹn, ó máa ní confidence ni, obìnrin máa ní confidence, so ó máa lẹ́yìn kan tó máa ti fi ọ̀rọ̀ yẹn lọ, tó jẹ́ pé tí irú sí yẹn bá ṣẹlẹ̀, ẹ̀yìn ló máa come to rescue immediately, tó máa gbọ́mọ ẹkú lé yẹn. Á dẹ̀ jẹ́ kí ọkọ yẹn kò sí pé ṣe ní ọkọ yìí mọ̀, ó gbọ́dọ̀ jẹ́ kó mọ̀ pé òun mọ ohun tó ń lọ, ó gbọ́dọ̀ kọ́kọ́ yẹn mọ̀ pé òun mọ ohun tó ń lọ dandan nìyẹn. Tó bá kọ́ háì díẹ̀, ó ń para ẹ̀ díẹ̀ díẹ̀ ni. Tó kò gbé fẹ́ avoid ọmọ yẹn tó fún ọkùnrin yẹn tí ò bá jẹ́ kó mọ̀ pé òun mọ ohun tó ń lọ, tí ò ní di wàhálà. Tó gbọ́dọ̀ jẹ́ kó mú ọ̀rọ̀ confront ẹ̀ for sure. Àwọn ọ̀rọ̀ kan àti jẹ́ pé bí Nàìjíríà ṣe rí pé ìbàjẹ́ tó náà, ọlọ́kọ̀ bá tún ṣe.
Àmín.
Tó pé tẹ́tí kẹta bá gbọ́, kò ní bóyá fẹ́ ṣe. Tó gbọ́dọ̀ ní confidence pé ọ̀rẹ́ mi o, àbí ẹ̀gbọ́n mi o, àbúrò mi wà bá ló ṣẹlẹ̀ nílé mi o, bọ̀ mo fọlọ́ ń bẹ̀ ẹ́, mo kàn fẹ́ kó mọ̀ ni máa bá monitor ọmọ yìí, tí wọ́n bá ṣẹlẹ̀ bá mi ṣe báyìí fún ọkọ náà lẹ̀sìn òpè lágbájá báyìí tí wọ́n ń pa ẹ̀ o. So á máa ti òun fún lára láti ṣe àtàìjọ mọ̀ pé ọ̀pọ̀ mọ̀ pé àwọn èèyàn ti gbọ́ ilé òun ṣàṣírí wọn, kò ń ṣe láàárín èmi àti ìyàwó mi mọ́, ó ti di etí kẹta ti gbọ́ sí i. So tí kẹta tó gbọ́ sí yẹn sìn ló máa yẹ kó tó àkọ́ tó àìpé tó bá dẹ̀ normally ṣe èdè ṣètọ́ nínú nìyí. Tó bá ti rí bẹ́ẹ̀ ni alàgàtà tí wọ́n dàbí ọ̀rọ̀ àmì sọ̀rọ̀ sàlọ́bì ní tó bá tó bá wà ní yàrá kan, ṣètọ́ wọn àṣekẹta wọn bọ̀ tó máa ní làgàtà ẹlẹ́kẹta, ṣètọ́ lè ṣèkẹta wọn mọ́ tó wọ́n ní ẹlẹ́kẹta nílá júlẹ̀ kọ́ bá wọn sojú ara wọn làbọ̀ possible. Ìyẹn ló wà technically okay. Ló lè ṣẹlẹ̀ lóòótọ́ kó lọ sí labour room, ó lè kọ́ máa ti bàbá ẹ̀ nìkan lé ẹni tí lè ṣẹlẹ̀, ẹni tí lè ṣẹlẹ̀ dáadáa.
Kọ́lọ́n kó ṣe dáadáa fún wa. Mo fẹ́ play audio kan fún yín sìn.
Àmì ọ̀.
Ká fẹ́ kẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀. Mo fẹ́ torí school náà ló ti ṣẹlẹ̀, ó lè jẹ́ Islamic school ló ti ṣẹlẹ̀. Okay.
Alhamdulilayi alẹ́.
Hello.
Tí àwọn ọmọ wa bá dé, ń wá lórí ẹ̀ ní ìka èjì ìka èjì, máa wò pé òkè kí gbogbo afarabalẹ̀ ń máa ṣàlàyé léyìí tí ó máa kárí, pàṣẹ kò ní rọ̀ mí lọ́rùn láti máa fún kó wá lésì. Tí bá sì ní mo fẹ́ fún kó wá lésì náà, ó lè máa kún tó ẹni. Àmọ́ ká tó máa lọ bí ìṣesí wa.
Hello, mo fẹ́ ká gbọ́ audio yìí ní tó bá jẹ́ pé ẹ̀kọ́ mi, mo fẹ́ ká gbọ́ audio tí mò ń play.
Okay.
Ìró kan wọlé tẹ̀ nípa àwọn òbí níbi pé ká tó ń kún fún àdúrà lórí àwọn ọmọ wa tí a fi ránṣẹ́ sílé ẹ̀kọ́, kí àánú ọba náà àti ìkẹ́ ẹ̀ kó máa wà lórí àwọn ọmọ náà àti ààbò rẹ̀.
Okay.
Tí àwọn ọmọ wa bá dé, alhamdulilayi, àwa tí aláwọ̀ ní kí á máa ṣojúṣe wa, ká wà nílé, ká máa béèrè lọ́wọ́ àwọn ọmọ ń pé kí lẹ ṣe lénìí, kí lẹ kọ́, kí lẹ kà, ṣé ọ̀gá wa, ṣé tíṣà wa, ṣé ọ̀nkú wa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Alhamdulilayi. A wá sì béèrè kan kún ìbéèrè tí à ń bi wọ́n tẹ́lẹ̀, tí à ń bi wọ́n tẹ́lẹ̀ látẹ̀yìn lọ. Ìbéèrè táwọn.
Ah, ẹ má bínú, ọwọ́ mi ni o. Oh.
Okay.
Ìbéèrè táwọn bí wọ́n ní ìsìn wọn ni pé à irú eré wo ló máa ń ṣe, ẹ̀yin àti tàlẹ́jọ́ ń ṣeré, ní bíbèrè tí ò ní mú ojú líle dání, ká má bàa sọ pé àṣeré àṣeré, léyìí tí ó lè jẹ́ kí wọ́n lè ṣàlàyé fún wa. Nítorí ìwó tó dé sétí ìgbọ́ni yẹn ni wípé ọ̀dọ́mọdébìnrin kékeré kan ó dé láti school, láti iléèwé, ló sì rí pé ẹ̀gbọ́n òun wẹ̀ ní balùwẹ̀. Níbi tó ti ń wẹ̀ ní balùwẹ̀ yẹn, ó bá wò ó pé àmọ̀ṣálá eré tóun máa ń ṣe ní school, àyè ẹ̀tún yọlé, ló bá kọjá sí balùwẹ̀, ló lọ gbé nǹkan ọmọkùnrin ẹ̀gbọ́n ẹ̀ sẹ́nu, ló bá bẹ̀rẹ̀ sí ní fà á. Nìyẹn bá fọ́ etí ẹ̀ jáde síta pé à ṣé nǹkan mú ẹni ewo lélẹ́yìn gbọ́dọ̀ ti rí kíníkà kíníkà à. Ẹnu ẹkún yẹn ló wà làwọn òbí wọn bá dé pé à kí ló dé, kí ló dé? Ó wá ṣàlàyé fún ó ní wà nígbà táwọn ẹrù ẹ̀gbọ́n òun o, eré táwọn máa ń ṣe pẹ̀lú ọ̀nkù àwọn, pẹ̀lú olùkọ́ àwọn ní skul, táwọn máa ń ṣe ní gbogbo gbà, òun lòun wò gbà ìgbà tó ń fi wálé kó òun tẹ̀ ṣe pẹ̀lú ẹ̀gbọ́n òun náà, lẹ́gbọ́n wa tún fọ́ òun létí gbé káwọn òun ti forí gbàgbà ha eré tẹ̀ ń ṣe pẹ̀lú ọ̀nkù, irú ọ̀nkù wo, ibo lẹ ti ń ṣe, ẹ̀yin mélòó? Lọ́wọ́ ní àwọn márùn-ún ni wọ́n ń kójọ làwọn máa ń bá ṣe rí ìrìn àwọn márùn-ún ni. Ẹ́ ok, wọ́n bá wò ó pé kí ni ká ṣe ṣáyé ọ̀tà gbàgbé ọgbọ́n láti gẹ́tà àsìkò tí wọ́n ń sọ bá wọn ṣeré burúkú yẹn, tí wọ́n lọ sí wọ́n lọ gbọ́ síbì kan tí àlọ́ ní kí wọ́n rí ní rí ní rí ẹ níbi tó ti ń ṣe ìranù pẹ̀lú àwọn ọmọ yìí. Ṣáde lẹ́nu pẹ̀lú ihun tí a fẹ́ tọrọ lọ́wọ́ wa ní pé tó àkọ́kọ́ àdúrà wá pé ọba tó dá wa ló lè ṣọ́ wa, nítorí àwọn nǹkan tó lè tẹ̀yìn kíní ẹ̀ yọ ó pọ̀, ó pọ̀, ó pọ̀, nǹkan tí ò da rárá ni kí ọmọ kó yà wá yà ṣàìtàn ẹ̀rí mẹ́. Àwa náà ẹ jẹ́ kí á gbìyànjú láti máa ṣe ojúṣe wa. Àwọn tá a kọ́ ọmọ dà sílẹ̀ fáwọn ọmọ ọ̀dọ̀ tó bá jẹ́ ọmọ ọ̀dọ̀ ló lọ ṣe léyìí fún, inú ọmọ ọ̀dọ̀ máa dùn ní o, ó máa kọ̀ntínú pẹ̀lú ẹ̀mí, kò ní fọ́ etí ẹ̀ o, láṣìírí òfin tú o. Tó ọba tó ní ààbò àti ìṣọ́ kó máa wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa o. Náà ibi tí a ń lọ lónìí, gẹ́gẹ́ bí mo ṣe sọ níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi, òun ni pé àwọn eré tí mo ń fi ránṣẹ́ sí wa àbí gbogbo àwọn nǹkan tí mo bá ti ń fi sí orí status yẹn.
Now, Ustaz, Kí lẹ rí sí nǹkan tí Kí lẹ rí sí nǹkan tí àwọn sheik wa yìí tán sọ nípa ti school eléyìí ń sìn?
Náà. Ok. Ẹ ṣe rí, mo sọ̀rọ̀ kan ní bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan. Mo ní amúkùn ẹrù ẹ wọ́, olókèlè ń wọ ẹ̀wọ̀ sàlẹ̀. Ṣé rí ọ̀rọ̀ social media ló dá wàhálà lẹ̀?
Ṣé mo rí pé ọ̀rọ̀ tíṣà lélẹ́yìí ń sìn, tíṣà, ọ̀rọ̀ tíṣà lélẹ́yìí ń sìn?
Ó yé mi sẹ́ẹ̀. Ó yé mi sẹ́ẹ̀. Ó mi gbọ́ torí kí ní ẹ cut off, kí ní ẹ cut lẹ́ẹ̀kan yẹn. So mi gbọ́ ti tíṣà yẹn ń bẹ̀.
O ti tíṣà ni.
Ó wọ balùwẹ̀ pẹ̀lú ẹ̀gbọ́n ẹ̀.
No, tíṣà ni. Ẹ jẹ́ kí, ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín, ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín. Ọmọ yẹn ó rí ẹ̀gbọ́n ẹ̀ tó ń wẹ̀ ní bathroom. Ẹ̀gbọ́n ẹ̀ ọkùnrin ni, obìnrin lòun. Ó dẹ̀ wọlé, ó lọ gbé nǹkan ọmọkùnrin ẹ̀gbọ́n ẹ̀, ó gbé sẹ́nu. Ẹ̀gbọ́n ẹ̀ wá fọ́ etí ẹ̀, ó wá ń sunkún. Ẹkún tó ń sun yẹn làwọn pẹ́rẹ́ǹtì wọn dé bá lọ́wọ́ ní kí ló ṣẹlẹ̀, ló bá ṣàlàyé fún wọn pé àwọn máa ń bá olùkọ́ àwọn ṣeré. Eré tóun máa ń bá olùkọ́ ṣe ń sìn lòun fẹ́ bá ẹ̀gbọ́n òun ṣe ni ẹ̀gbọ́n òun wá fọ́ òun létí. Làwọn yẹn bá ní olùkọ́ ẹ̀ wò ló wá ṣàlàyé. Wọ́n wá láti plan nísìnyí, báwo ló ṣe fẹ́ lọ, táìmù wo ló máa ń bá yín ṣerú eré yẹn, báwo ló ṣe máa ń, ẹ̀yìn mélòó ni ó láwọn márùn-ún ló máa ń kó papọ̀. Dàtí tó bá káwọn márùn-ún papọ̀, ó lè ní kélé ìkọ́kọ́ ṣe kíkọ́ ọmọ bìlí pé òun eré lòun ṣe ń sìn. At the end of the day, wọ́n rí tíṣà yẹn, wọ́n rí mú pẹ̀lú nǹkan tó ń ṣe yẹn.
Okay. Hello?
Yà, sàlámù àlékún, à ń gbọ́ yín.
Now, ṣe aláǹkọ́ ni pé wọ́n ṣe tíṣà yẹn wù wà òkè náà. Tó ń gbọ́gbọ́ ẹ pé ṣe rí Ọlọ́run kó ṣàánú wa, àṣírí ti máa ń pọ̀ jù nínú tí ó máa ń ṣẹlẹ̀ láyé. Irú tó máa expose tíṣà yẹn, gbogbo àwọn tó yẹ kó rí, ó máa jẹ́ ẹ̀kọ́ fáwọn míì tó ń ṣe irú ẹ̀ ní kọ̀rọ̀.
Torí títí tàti tí à ń lọ tó o, àwọn iye tó jọ ni wọ́n ṣe ń kọ̀rọ̀ tí ò dẹ̀ tú. Tó ọkọ̀ tó wá pé wọ́n yẹ mú tíṣà yẹn, àbákọ̀ kan máa sọ sẹ́wọ̀n, wọ́n á make sure wọ́n sì dẹ́wọ̀n, wọ́n wá publicize sí ẹ̀. Everybody á rí gbọ́, everybody á rí wò pé ah, báyìí ló ṣẹlẹ̀. So a máa jẹ́ ẹ̀kọ́ fún àwọn ọmọ school míì tí ò tí mọ̀ wá mọ̀. Tí wọ́n lè mọ̀ wọn lè bá wọn ṣe wẹ̀ náà. Láti ní tiẹ̀ ló tú. Èmi tó wà nígbò míì náà nínú school kan náà àbí school míì tó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Wọn àti wọn mú tí ẹ̀gbọ́n gbọ́ ọmọ school sùn dáadáa. Ìyẹn ti wà tipẹ́ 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 tipẹ́. Ìyẹn ti wà tipẹ́. Àwọn ọmọ ẹ̀dẹ̀kẹ̀ wọn mọ ọmọ kan. But àwọn òbí fúnra wọn, kí ni ẹ̀kọ́ tó bí fún ọmọ obìnrin lórí sẹ́sẹ̀? Because ọkùnrin fún kọ́bìnrin obìnrin sẹ́sẹ̀ ẹgbẹ́ kò possible. Obìnrin máa ń train obìnrin, ọkùnrin ló ń train ọkùnrin. Torí pé ìtọ́ àrà ọkùnrin ló àrà ọkùnrin míì, ìtọ́ àrà obìnrin míì ló àrà obìnrin míì bákan náà. So àwọn òbí náà níṣẹ́ ṣe láàárín yẹn, kọ́ máa check ọmọ wọn kó tó lọ school, kọ́ máa bá sùn tó bá ti dé. Òbí ìrìn iṣẹ́ kan wọn, wọn náà kó ṣàánú Áfíríkà in general. Ṣé pọ́lá tó wà ní Áfíríkà òun ló da gbogbo system wa lọ. Ṣé bàbá àti àtúntò lọ láti àárọ̀, wọn máa dé láti school, kò ní bá wọn lé. Wọ́n máa fi dé lálẹ́ àti làwọn méjèèjì wọn lọ sùn ní àárọ̀. Wọn ti jẹ́ láago 6:30, ọkọ ti lọ láago 4, ìyàwó ti lọ láago 7:30. Àwọn ọmọ lọ school náà lọ sí ó dalẹ́ kó tó dé. Ṣùgbọ́n àwọn ẹgbẹ́ mú bí báwọn ọmọ yìí ẹgbẹ́ bí ìbàjẹ́ ó ṣẹ̀ bẹ̀rẹ̀ ní because nǹkan bàjẹ́ sí everyday ni. Tó bí òráyè tọmọ ọmọ orí tòbí ò tí ìbá ṣe lockdown tó wà yìí sìn, ọmọ mi ti kan àbá yìí sáà ti lọ́dún 2 tó ṣe bàbá mi rè tó ló máa jí kò lé ní bàbá mi tó ń gbé tó ń ṣiṣẹ́ ní tó ń gbé ní Ìkòròdú, tó ń ṣiṣẹ́ ní Mushin. Àwọn ìgbà gbogbo bí ó pẹ́ pẹ́ àwọn olùdagun mẹ́rin ìyàwó tó wá fẹ́ bá ọkọ̀ tí wá fẹ́ bá ọ́fíìsì àwọn mẹ́jọ àárọ̀ ní Mushin. Ṣé wá wò ẹlòmíì tó sọ́n gan kó tó dẹ́kọ̀ọ́ tí wọ́n kó náà láago 4 tó dẹ́kọ̀ọ́ láago 8. Bó dẹ̀ ṣe é rìn alẹ́ náà tó wá tún lọ ilé náà ìsìn tó láago 11:30 tó kó tó wọlé, ìyá ti gbọ́jà lọ, bàbá ti gbọ́jà lọ. So àdéhùn yìí fúnra ara ẹ̀ gan bá ṣe fẹ́ sùn ẹ̀gbọ́n ìṣòro. Àwọn máa ṣàlọ school bẹ́ẹ̀ bọ́ sí private school for the same problem náà ni. Public school ìyẹn tẹ̀ lọ́wọ́ sí jù. Private school wọ́n ṣe irú ẹ̀ dáadáa, wọ́n ṣe ẹ̀ dáadáa tá a ṣe rí rí. So public school náà tiẹ̀ ló kàn. So àwọn òbí ni wọ́n níṣẹ́ tó pọ̀ ṣe láàárín yẹn. Iṣẹ́ àwọn òbí ni, kò iṣẹ́ tíṣà. Tíṣà kí àkọ́mọlẹ́kọ̀ọ́ kó máa lọ lé ni. Ẹ̀yin ẹ̀wọ̀n kọ́ tó kún wọn school sí àwọn ẹgbẹ́ òkùnkùn, ẹgbẹ́ àwọn kò tóbi tí wọ́n mójútó wọn ní problem. Ṣé wọn ọmọ tóbi ti kèlò gbé wá o tó wá dé school máa lọ kẹ́gbẹ́kẹ́gbẹ́ o, ọmọ tó ń ṣe tó ń kò lé o, wọ́n á gbèsè lọ́pọ̀ ní ìgbésọ̀ pé ẹgbẹ́ bá náà gbèsè sí. Òbí náà dà tó fẹ́ gbó tọmọ orú ẹ̀, òbí náà dà tó fẹ́ kó wọn sọ̀rọ̀ kó sí tó ìyá ti lọ lọ́tọ̀, bá ti lọ lọ́tọ̀.
Now, ẹ jẹ́ kí n béèrè another question lọ́wọ́ yín.
Ó
Ṣé because woman yẹn, according to bó ṣe sọ wípé ṣé ẹ̀ṣẹ̀ ni láti lè invite bàbá ọkọ kó wá bá wọn gbélé? Torí at the end of the day, ó rí i pé bàbá ọkọ ló fún ọmọ òun lóyún.
Imagine.
Ṣé irú yẹn ń sìn yìí, irú ṣíṣọ́ wo ló fẹ́ ṣọ́ bàbá ọkọ ẹ̀ àti ọmọ? Irú yẹn sì kí lẹ rò sí? Ṣé fún ẹ̀kọ́ fún àwọn fámìlì míì, ṣé bàbá ọkọ ká má.
Ẹ ṣe rí ẹ wẹ́ tí mo lè fi àárín ẹ wé ni mo sọ pé mo ní àdéhùn gbogbo tó wà láyé. Irú bàbá ọkọ tó bá ọmọ ọmọ ẹ̀ sùn tó lọ́mọ ọmọ ni tó lè fún lóyún, bàbá ọkọ àdánwò ni, àdánwò ẹ̀ ló bá ọgbọ́n wa wà, because kò possible kéèyàn ní bàbá ọkọ kò ní ọmọ ẹ̀ náà, àbí bàbá ìyàwó àbí ìyá ìyàwó, kò possible. So ìdílé bá ti ń ṣẹlẹ̀, èèyàn máa monitor pé èèyàn máa ń gbọ́ sí lójoojúmọ́ ni. Irú tó ṣẹlẹ̀ yẹn ń sìn kò lè ṣẹlẹ̀ sílẹ̀ mi.
Ah, ẹlòmíì tó bá fi kọ́gbọ́n, tí ò bá jẹ́ pé ó kàn gbọ́, tó bá mú ọgbọ́n bẹ̀.
Ẹ̀yìn tí mo sọ nìyẹn, ẹ̀ náà tí mo sọ náà nìyẹn.
Ok, ẹ̀rú kí lẹ wá rò pé bóyá wọ́n lè ṣe sí, kí lẹ rò pé bóyá wọ́n lè ṣe sí tí ò ní fi ṣẹlẹ̀ sẹ́lòmíì mọ́? Kí ni opinion ti yín?
Ẹ ah, wẹ́ ẹ torí nílẹ̀ yẹn pé ẹjẹ́ ń filẹ̀ Yorùbá wé, ilẹ̀ Yorùbá àwa operate extended family. Nílùú òyìnbó, nuclear family náà làwọn ń ṣe, my wife, my children, parí. Ìyá ìyàwó kan, bá ìyàwó kan, kò sí tó jọ àwọn essential cases nìkan ló yà kù. Irú yẹn ń sìn bàbá ọkọ ti dàgbà, kò lè dágbé mọ́, ó fẹ́ máa gbé lọ́dọ̀ ọmọ ẹ̀. Ọmọ ẹ̀ dẹ̀rẹ̀ òun náà lọ́mọbìnrin lé. So òbí ló máa jẹ́ kó yé ọmọ obìnrin pé grandpa tó rí yìí o, bàbá bàbá ẹ̀ ni o. Relationship ọmọ ọmọ ló gbọ́dọ̀ máa wù sí bàbá. Tó bá ti ń kọ́ ẹgbẹ́ bàbá ń gbá ẹ́ǹdì kejì ti máa gbọ́ tó ní kó ti máa kọ́ bẹ̀rẹ̀, a kò máa fọwọ́ gbá ẹ́ǹdì bí tó máa kọ́ bẹ̀rẹ̀ nìyẹn. Ọmọ òde ní gbogbo àwọn ògbó dájú kò láì kiri ọmọ ọgbà àwọn kì í rán o. Bàbá tó bí ọmọ gan, ó ní sì ìdílé gbọ́ mọ́ di wọn tó bí ọmọ ẹ̀ fúnra ara ẹ̀, tí wọ́n tó ti wọ 12, 13, 14, ẹ máa fọwọ́ gbáǹdì ọlọ́gbà ṣe eré ìṣekúṣe nìyẹn. So likewise náà, irú nǹkan báyìí tó láàyè bí àbọ̀ ọkọ kó lọ́dọ̀ ọmọ ẹ̀ kò possible. Tó bá ti tó èjì kan, á lè pẹ́ jẹ́ lọ́dún bàbá wa lábúlé, kó máa bá a gbé tó lọ́nà kan lọ́wọ́ lábúlé yẹn. A lè gbọ́dọ̀ fi wọ́n lẹ̀, bàbá wa ni wọ́n. So àwọn ọmọ educate àwọn ọmọ wa pé relation tó gbọ́dọ̀ láàárín bàbá bàbá òun rèé o, bàbá lọ sọ́mọ ẹ̀gbọ́n òun rèé. Ṣé ní gbogbo iṣẹ́ yẹn, ọwọ́ òbí ló wà, ọwọ́ òbí ló wà. Torí rẹ̀ tó fún ọmọ ọmọ ẹ̀ lóye yẹn, bàbá ti máa rí traces, ìyá náà ti máa rí traces. Àrùn àrùn ìgbókàn máa ṣe lásán ni gbogbo máa gba àwọn ọmọ mi láìkí ọmọ mi obìnrin, not knowing that pé nǹkan mi ti kọjá level tó ń tiẹ̀ fojú wò. Ṣe nà pé ológun nígbà bàbá ń ṣe lè kàjú ọmọ yẹn, ọmọ tí òkú ìlọpọlọ ní ìlọpọlọ ọmọdé obìnrin tí òun fọ́ victim. So Òbí gangan.
Ẹ jẹ́ kí n kọ́ mi. Ẹ jẹ́ kí n kọ́ mi ń bẹ̀ yẹn. Ní opinion ti tèmi ni wípé nǹkan yẹn ó wọnú ara wọn ni. Òbí tó bá jẹ́ irú nǹkan tẹ́ kọ́kọ́ sọ ní àkọ́kọ́ ọ̀rọ̀ wípé problem tó jẹ́ tí a ní ní Áfíríkà tó pọ̀ jù nìyẹn. Àwọn ìjà ìṣẹ̀lẹ̀ nílùú òyìnbó náà, ẹ má gbàgbé, ó ń ṣẹlẹ̀ sí àwa, especially àwa foreigners, àwa dúdú, àwa Africans, ẹ understand, ó ń ṣẹlẹ̀ nílùú òyìnbó náà, because tí ìyàwó bá ti lọ bí iṣẹ́, ọmọdé ẹ̀ ti jẹ́ bí ọmọ 7 years tàbí nǹkan kan, kó tiẹ̀ jẹ́ baby gan, ọmọ ọkọ míì ló máa lọ gbé ọmọ lọ́dọ̀ minder ọ̀, ló máa lọ mú ní school, ló máa mú wálé. That means tí ọkọ bá jẹ́ irú ẹni tó nírú problem bẹ́ẹ̀ yẹn, ó lè ti máa bá ọmọ gan máa ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn gan. Òun ló lọ sọ́dọ̀ bàbá ọkọ ta fẹ́ sọ yìí o, because èyí tẹ́ sọ wípé kí iṣẹ́ àwọn òbí ni, ó máa níbi tó máa ti bẹ̀rẹ̀. Kò ní bẹ̀rẹ̀ lọ́mọ 13 years kó fọwọ́ máa gbá díẹ̀. Ó máa ti bẹ̀rẹ̀ ní irú ọmọ kékeré tó jẹ́ pé ó ti máa máa rèé láti bí sweet tó ti máa máa dùn mọ́, tó wọ́n máa máa rí wípé òkè òun ń bá daddy ṣeré ni. Daddy dẹ̀ ti máa kó sí lórí wípé òkè, má jẹ́ kí mummy ẹ mọ̀ o, tí mummy ẹ bá mọ̀, mi ò ní fún ẹ ní sweet mọ́ o, mi ò ní mú ẹ jáde mọ́. Tó bá lọ jẹ́rú daddy àti mummy tó jẹ́ pé ní Áfíríkà táwọn rí opportunity wípé àwọn daddy wà lé, ìyá ti lọ sí ṣọ́ọ̀bù àbó ti lọ sí ọ́fíìsì, àwọn bàbá náà ti lọ sí ọ́fíìsì tiẹ̀, ọmọ lọ sí school, ẹ kàn lọ jálẹ̀ sọ́dọ̀ àwọn daddy ńlé ni. Ẹ understand sí kó wá, ẹ wá wo by the time tírú nǹkan bẹ́ẹ̀ yẹn tó bá máa wá jáde síta sí, kó tó di pọ̀ máa wá mọ̀, because kò sí bó ṣe lè jẹ́ bí ẹni bí èyí bí topic tá a kọ́ mẹ́nu lé ni wípé obìnrin tó ká ọkọ ẹ̀ quite alright, wípé tọmọ tí ọkọ òun bá gbé ọmọ sẹ́sẹ̀, nǹkan ọkùnrin yẹn máa ń dìde, tóun dẹ̀ máa ń rí. Ṣé mọ̀ wípé yẹn ń ṣe, ó ṣe àkíyèsí ni, nǹkan tó ń rí ni. Kó dẹ̀ tó di wípé ó lọ́gun síta, ó ti notice nǹkan yìí wípé nǹkan yìí òun máa ń rí. Kí advice wo lẹ lè gba òun? Kí lè rò pé òun lè ṣe pẹ̀lú irú nǹkan tó ń ṣẹlẹ̀ pẹ̀lú ọkọ òun àti ọmọ yìí?
Irú tí bàbá ọkọ ta wá ń sọ yìí, èmi rò ní wípé ọmọ àti máa bẹ̀rẹ̀ láti ibìkan. Kò possible kí ìyàwó àti wípé mo jẹ́ ìyàwó ń sìn kí wá ti wá get to know nǹkan bẹ́ẹ̀ yẹn pé bàbá ọkọ ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, téèyàn ò ní wá by way or the other tí bàbá yẹn máa fi jáde nínú ilé yẹn, because life ẹ̀ ló fẹ́ bàjẹ́. Bàbá ta mú wá láti abúlé or anywhere tá a bá ti mú wá, òun ti ṣe ilé ayé ẹ̀. Ìgbà alẹ́ ló dé ń sọ fẹ́ jẹun ọmọ bọ̀, oúnjẹ ọmọ tó wá fẹ́ jẹ́ ń sì máa fi ba ti tèmi jẹ́. Ẹ ọdún sáà nǹkan tí mò ń sọ bó torí pé àwọn irú bàbá ọkọ yẹn ń sì tá bá wọn lọ, ó lè jẹ́ nǹkan tó jẹ́ pé ó use mọ́ láti ìgbà èwe ẹ̀ ni tó ń ṣe, tó dẹ̀ ń rí mú, tó ń go yeah, tó ń rí mú jẹ lọ bẹ́ẹ̀ yẹn, tó jẹ́ pé ó ń go away with it, tí ò sẹ́ni tó mọ orú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ẹlòmíì dẹ̀ mọ gbogbo orú nǹkan tó ń ṣẹlẹ̀ tí ò lè bọ́ síta láti wá sọ. Ẹ jẹ́ kí n fún yín ní àpẹẹrẹ. Àná ni mo gbọ́ eléyìí, ẹni tó ṣẹlẹ̀ sí tó jẹ́ wípé ọmọ wọn gangan ni. Woman yẹn sọ wípé ọmọ ẹ̀gbọ́n òun wá gbé lọ́dọ̀ òun. Ṣé ń gbọ́ mi?
Okay.
Gbogbo ilé, sàlámù àlékún o. Tẹ́ bá ń gbọ́ wa, ẹ jẹ́ ká rí love, ẹ jẹ́ ká rí like. Tó bá tó bí 10 minutes nísìn, tá bá rí any caller tẹ́ bá fẹ́ pè wọlé láti bá wa dá sí, ẹ lè pè wọlé bọ̀. Ẹ fún wa níbi 10 minutes ká fi round up. Irú woman yẹn ń ṣe, ó sọ wípé bóyá bíi 15 years ago ni nǹkan tán láwọn ń sọ yìí. Ọmọ ẹ̀gbọ́n àwọn, bí ọmọ àbúrò ni, ó wá gbé lọ́dọ̀ àwọn. Ẹ ṣe ń gbọ́ mi báyìí?
Náà náà.
Ó ní ní ọjọ́ yẹn ní ọmọ òun wá bá òun wípé tó gbọ́ nǹkan tí a ní caller kan bí báyìí o. Ṣé máa pè padà bí 2 minutes kí n fi round up nǹkan tí mò ń sọ yìí? Ok, now, wípé ní ọmọ òun wá bá òun wípé, "Mummy, ẹ̀gbọ́n òun ó ní kóun gbé nǹkan ọmọkùnrin òun sẹ́nu." Lòun bá ní ẹ̀gbọ́n ẹ̀ ó yá ń bẹ̀. Lòun bá lọ bá ẹ̀gbọ́n ẹ̀ nínú ilé. Ó ní ẹ̀gbọ́n ẹ̀ tá à ń sọ yìí, ẹ̀gbọ́n wà bí ọmọ 7 years, àbúrò wà bí ọmọ bíi 5 years. Excuse me, ó wà bí ọmọ bí 2 years difference tó wà ní àárín wọn. Ó lóun wá lọ bá ọmọ òun tó jẹ́ first born ní pé, "Ń gbọ́ lágbájá, báwo ló ṣe jẹ́? Ibo ló ti rí irú nǹkan báyìí? Nǹkan tí àbúrò ẹ̀ tó sọ lélẹ̀." Ó ní ibo ló ti rí? Ó ní ẹ wípé bọ̀dá lágbájá tó wà nílé, òun ló máa ń ní kóun ṣe pẹ̀lú òun. Bọ̀dá lágbájá tó ń sọ yìí, family ni. Èmi gba family sọ́dọ̀ nsìn, ó wá ti wá fẹ́ di ọ̀ràn sí mi lọ́rùn. Wọ́n ní ọjọ́ yẹn ni àwọn lé ọmọ ẹ̀gbọ́n yẹn kúrò nínú ilé àwọn, pé alẹ́ ọjọ́ yẹn gangan làwọn kó ẹrù ẹ̀, àwọn ní kó máa lọ. Ẹ wo irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ẹ tún wá wo irú fídíò tí mo send sí yín lẹ́ni yìí. Mi ò lè show ẹ̀ ní orí Facebook ló wà. Ẹ wo ọmọ bí ọmọ 7 years pẹ̀lú ọmọ 5 years tó wá jẹ́ ọkùnrin méjì. Ó wá jẹ́ ọkùnrin méjì. Eléyìí ò tún ṣe ọkùnrin àtobìnrin, á ti rí ọkùnrin àtobìnrin rí.
Ọkùnrin.
Bọ̀ eléyìí wá jẹ́ ọkùnrin, ọmọ kéékèèké méjì, débi wípé èyí tó jẹ́ bọ́ọ̀sì tó ń bọ̀ọ̀sì ọmọ kékeré yẹn ń sìn, ó ní kó máa lá ojú ara òun níbi tí number two ti ń jáde. Number two làwa ń pè ń bí kéèyàn tọ̀ ní number one. Níbi tí number two ti ń jáde, ó ní kí ọmọ kékeré yẹn kó máa la. Kò mọ bí ó ṣe máa ń ṣẹlẹ̀ torí ó ní kí ọmọ 5 years yẹn kó máa fi nǹkan ara ẹ̀ sí ojú ibi tóun ti ń ṣe number two. Bọ́ ó rí wípé òun ó struggle ní wípé nǹkan kan ò ṣe nǹkan kan bẹ̀. Ó ní kọ́mọ yẹn bẹ̀rẹ̀ kó máa lá ibi tí nǹkan ẹ̀gbin ti máa ń jáde. Ọmọ yẹn tẹ̀ ń ṣe bẹ́ẹ̀. Ìṣó tó wà ó ẹni tó bá jẹ́ òbí tó bá wo fídíò yẹn, ẹ̀rù ayé máa bà wípé, "Oh my God, ibo nírú àwọn ọmọ yìí, ibo ló ti lè kọ́ ẹ̀kọ́ yìí?" Ẹ wò aṣọ ìpọ̀rọ̀ social media environment táwọn ọmọ yẹn wà tó ti ń fídíò yẹn. Mi ò rò pé ní social media, mi ò rò pé bóyá èlè lọ opportunity sí social media.
Jẹ́ pé nǹkan tó wà barbaric, mi ò ní tiẹ̀ lè ṣú ẹ̀, because wípé mo tiẹ̀ wò lásán gan, ó tiẹ̀ ní ó ní nǹkan tó jẹ́ pé ó fún mi pé mi ò èèyàn kó má imagine pé irú nǹkan báyìí ó lè ṣẹlẹ̀ sí ọkùnrin méjì. Irú yẹn sìn, irú àwọn ọmọkùnrin méjì yẹn àti irú ẹ̀gbọ́n tó wá sí ilé ọ̀dọ̀ family ẹ̀, kí lẹ rò pé bóyá èèyàn lè ṣe wípé bóyá, because ẹ sọ wípé ká iṣẹ́ obìnrin, iṣẹ́ ọkọ àtìyàwó ni láti lè monitor. Good, fine. Ẹ wo irú àwọn tá à ń sọ yìí ń sìn, woman yẹn wà lé 24/7, bó kò mọ wípé ọmọ ẹ̀gbọ́n òun lè ẹ́fà ṣerú ẹ̀ fún ọmọ òun, kóun kàn lọ jókòó sí ṣọ́ọ̀bù, kó lè wá rí wípé tó tọmọ tó fi wà nínú ilé, kó máa gbé nǹkan ọmọkùnrin ọmọ ẹ understand sí. Tí ò bá jẹ́ wípé ìyẹn ti believe pé àwọn ń ṣe eré làwọn ń ṣe, kò ní pé àbúrò ẹ̀, because believe pé normal ni, kò ní pé àbúrò ẹ̀ pé kó wá ṣe fáwọn. Àfikún nínú fídíò kan náà ní last week tí mo rí fídíò yẹn, tí ọmọ yìí ò lè jọmọ 5 years lọ, lọ́mọ obìnrin, ẹ máa rí ẹni tó ń gbé nǹkan ọmọkùnrin ẹ̀ yìí sẹ́nu, wípé bàbá àgbàlagbà ni, ó dẹ̀ ń ṣe fídíò, ó dẹ̀ tún fídíò ẹ̀ jáde. Ẹ wo ní ọmọ yẹn tí ọmọ yẹn ò mọ nǹkan tóun ṣe, ó believe pé òun ṣeré ni, ó believe pé normal thing ni. Subhanallah. Àwọn obìnrin, àfikọ́ lòun kó ṣàánú wa pẹ̀lú ọkùnrin náà ni, because irú ẹni tó wá ń sìn tó jẹ́ pé ọmọ ẹ̀gbọ́n ẹ̀ ní oore ló ṣe ń sìn, irú family gan sìn gan, èèyàn láti mọ ibi tó fẹ́ ṣe familiaris, tó fẹ́ ṣe dé nínú relationship wa, bóyá ọmọ ẹ̀gbọ́n ẹ̀ ni o, ọmọ kìíní kan ni, because kìíní yìí tó ti ń ṣẹlẹ̀ pẹ̀lú obìnrin àtọkùnrin. Tàbá sọ pé à ń kó family jọ, ó dẹ̀ ń ṣẹlẹ̀, ó ń ṣẹlẹ̀ kákàkiri ni. Uncle uncle náà máa pè. Tí uncle bá ti wá sínú ilé tó wá ń gbé ọmọ kékeré obìnrin gan sẹ́sẹ̀, it's not allowed. Àwa jókòó sórí ẹsẹ̀ uncle ọkùnrin, no, kò wà allowed, because ó dẹ̀ kọ́ mọ̀ gbogbo orúkọ bẹ́ẹ̀ yẹn kọ́ mọ̀ ní Nàìjíríà. Mi ò mọ̀ bóyá ẹ lè rí anything sọ sí yẹn ká tó pe àwọn caller wa wọlé.
No, ìyẹn no, ìyẹn common dáadáa bọ̀ ṣe rí irú káwọn kéékèèké yẹn, ẹgbẹ́ kìí ṣe pé àwọn yẹn wọ́n kọ́ lẹ́niwẹ̀ẹ́, wọ́n wo fíìmù ni. Inú fíìmù náà ti wò, fíìmù tó ní máa sábà ti wò làwọn fíìmù porno fíìmù yẹn wọ́n wò dáadáa. Òbí mi lè ti wò kó má ẹgbẹ́ fóònù lọ́wọ́ yìí, ọmọ àwọn èkè ni wọ́n sábà operate ẹ̀ jù. Òbí mi lè ti wò ó pẹ̀lú ìyàwó ẹ̀ pé alálẹ́ wọ́n tó sùn àbí lọ́sàn-án wọ́n máa fẹ́ bá wọn ṣe anything, kó máa tètè gbé kú rẹ̀, ẹ̀gbọ́n lè máa bá ní tì mí. Àwọn ọmọ ẹgbọ́n lè píkẹ̀ kó máa gbé á irú kí ló ṣẹlẹ̀ yìí kẹ́ àwọn òde níkàkún, àwọn ọmọ anything. Irú àwọn kéèké méjì yẹn, ọkùnrin méjì yẹn, ní táwọn rí nìyẹn. Àwọn rí ó rí ẹnìkan gẹ́gẹ́ bí obìnrin, ẹnìkan gẹ́gẹ́ bí ọkùnrin láàrin àwọn méjèèjì yẹn ni. Irú yẹn pọ́n blue film làwọn yẹn wò bọ́. Irú tí bàbá tó gbé ọmọ kékeré sẹ́sẹ̀ ìyẹn, ìkà nìyẹn, ìkà sámúsámú ni. Wọ́n kọ́ ọmọ yẹn kọ́ kó kọ́ ni.
Kò gbé sẹ́sẹ̀.
Ọmọ ọgán báwọn.
Kò gbé sẹ́sẹ̀, ó ní kó máa fi ó gbé nǹkan ọmọkùnrin ẹ̀ sẹ́nu ni.
Ẹ mo rí ẹ náà, mo sọ òun náà, mo rí fídíò yẹn, mo rí fídíò yẹn tí mo sọ ní pé irú yẹn ń sìn, ìkà ni. Ó dẹ̀ fi mú ara ẹ̀ ni ọmọ àwọn ọmọ kéèké méjì ti bí yẹn, àwọn wo fíìmù ni, fíìmù làwọn yẹn practice. Ló fi jẹ́ pé ẹgbẹ́ tó bá fẹ́ wà wọ́n ní èjì wà, èjì wà fún fíìmù wọn fẹ́ wò bọ̀ kó máa ń kíní kan parental guidance, kíní kan tí yóò tẹ̀ kí n kà.
Ẹ jẹ́ ká gbé call yìí, ẹ jẹ́ ká gbé call yìí. Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Báyìí.
Wa alaikum salaam wa rahmatullahi wa barakatuh.
Yà ṣàlàfíà lẹ́wà o, ṣé dáadáa ní gbogbo lẹ́wà?
Adúgbò fọlọ́run. Alhamdulillah àti wọlé. Salaam alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Náà kí àwọn òsáàlì wa náà ní Ọlọ́run kò jẹ́ kí a rí wọn pẹ́.
Àmín, kún fàyàkùn.
Dáadáa wọn.
Àmín.
Náà èyí tí ẹgbẹ́ sórí ètò lálẹ́ yìí, ó ní agbára. Torí fídíò tẹ́ ń sọ yẹn, èmi náà rí fídíò yẹn ní àárọ̀ yìí, ẹ̀rù Ọlọ́run bá mi. Ah, òun fẹ́ máa bọ́ lójú mi pé kí ni ilé ìwò lọ. Lórí ọ̀bẹ yẹn, gbogbo yẹn ń sọ̀rọ̀ yẹn látẹ̀kùn, àwọn nǹkan kan ló wá sí mi lọ́kàn.
Ustaz sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, wọ́n ní àwọn òbí a níṣẹ́ tó pọ̀ láti ṣe. Òkodo ọ̀rọ̀ ni ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí lè ní láti hand over gbogbo responsibilities láwọn teachers, àwọn aunties, àwọn uncles lọ́wọ́. Tí àwọn ọmọ wa bá parí normal school hours, ọmọ míì máa ń wà pẹ̀lú uncle tí school bá ti dá, ìmíì wà pẹ̀lú auntie tí school bá ti dá. Ó yẹ fún àwọn ọmọ méjì ló máa ṣẹ́kù sínú school, wọ́n náà ṣe extra coaching tó máa mú bẹ̀. Tí auntie yẹn, irú auntie yẹn tó bá jẹ́ irú èèyàn bẹ́ẹ̀, tí wọ́n kù yẹn bá jẹ́ pedophile, àwọn tẹ́kọ̀ wọn ń bọ́mọdé ṣe rádaràda yẹn, irú àwọn máa ṣẹlẹ̀ kó bí yẹn máa mọ̀. Mi ì sọ pé gbogbo uncles, gbogbo aunties ló ń ṣe bẹ́ẹ̀ o. Mi ì jẹ́ sọ pé ẹlòmíì máa wò pé káwọn máa ń ṣiṣẹ́ lórí káwọn afọmọ sí. But the key words níbẹ̀ ni pé kí a máa educate àwọn ọmọ wa láti ilé, ká máa fún wọn ní sex education gẹ́gẹ́ bí ustaz ṣe sọ lẹ́ẹ̀kan. Ojú tèmi gbà wò ni wípé lórí tí mo ná ọmọ obìnrin lé, on no account lèmi fún ara mi ọba àti ọmọ yẹn máa yàgbẹ́, máa sọ pé ìfẹ́ lọ change pampers ẹ̀ fún ara èmi mo bí o. Ṣẹ́gbẹ́ point, èmi ni mo bí. Mo kọ mo ṣe as a lesson kó máa jẹ́ ọmọ ẹbí respect ní fọmọ yẹn, ẹ̀kọ́ ní fún tọmọ bá ń mú rí pé bàbá òun gan ò fọwọ́ kan private part òun rí, kò change pampers òun rí. Lẹ́yìn táwa náà máa tún wá educate àwọn ọmọ wa pé nobody tó ní right láti fọwọ́ kan private part yẹ. A máa kọrin ẹ̀sìn wọn létí ni. Everywhere ló wà, ó wà lóyìnbó, wà Nàìjíríà, ó wà everywhere ló wà. Bàbá tí ń kọrin ẹ̀ sáwọn ọmọ wa létí pé ọmọ mi ọkùnrin gan kò rí jẹ́ kan tí mo fọwọ́ kan private part rí, tí mo jẹ́ ń sọ fún lójoojúmọ́ pé anybody àtẹ̀mí tí mo jẹ́ bàbá ẹ̀ mi ò ní right láti fọwọ́ kan private ẹ̀. Báwo ni tíṣà kan máa sọ fún wọn tó máa sọ fún pé ó gbé kó wá gbé kíní tòun sẹ́nu, àbí kẹ́nìkan sọ pé kó wá kí ọ̀rẹ́ kan méjì ẹ̀ kó wá ní kó mú ti tiẹ̀ wá kóun gbé sẹ́nu? Ṣẹ̀wọ̀n pé kó mọ àti kíkọ̀ tó mọ yẹn ò ní gbà, torí pé ẹ̀kọ́ tí a bá ń sọ fáwọn ọmọ táwọn káwọn ọmọ láti ilé, ó máa ń stick sí brain wọn ju nǹkan mi pé ó má padà dàgbà tó ń bọ̀, ó yìí máa wà memory wọn. Báwa náà ṣe wà ń sìn, a máa ń rántí nǹkan táwọn ìyá wa ń kọ́ wa láti kéré, táwọn dájú wa ń kọ́ wa, ká máa sọ fún wa láti ilé, àì máa ń rántí ẹ̀. Àwọn ní àdájì ń sọ fún mi tipẹ́tipẹ́. Àti pé number two bẹ́ẹ̀ ni pé aláti jẹ́ ọ̀rẹ́ sáwọn ọmọ wa, ká máa bá wọn sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ìsìn àti sọ, ká máa bá wọn sọ̀rọ̀, ká máa mọ kí ló ń ṣẹlẹ̀, kí ló ń ṣe ní school, kí ló happen, kí ló ń ṣẹlẹ̀, irú ọ̀rẹ́ wo ló ní ẹ, kí ló ṣẹlẹ̀. Tá a bá ń bá ọmọ yẹn sọ̀rọ̀, ká má kàn má di sójà nulẹ̀, kó má di pé àwọn ọmọ kékeré indomie nìkan ló lè bá wa sọ. Ká kọ̀ free, ká má kí a má relax jù, ká jẹ̀ má harsh jù, pé àwọn ọmọ lè bá wa sọ̀rọ̀, wọ́n yìí lè bá wa sọ̀rọ̀. Àwa fún ara máa educate wọn. Gbogbo àwọn nǹkan tá à ń rí nǹkan máa fi sọ fáwọn ọmọ, ká máa sọ fún wọn. Èmi rántí nǹkan tó jẹ́ kí mi mọ̀ wẹ́wẹ́ lẹ́yìn, màámi máa ń pariwo fún wa pé ẹ má tẹ̀lé wọn lọ sódò o, tó bá lọ sódò ó máa kú ní o, òrìṣà lé ní òkun lọ sódò o. Lóòótọ́ jẹ́ ni ní táìmì a máa ń wẹ̀ lódò, àwọn èèyàn kú, àìmọye àwọn mẹ́fẹ̀ẹ́ ló kú sódò. But kíní ẹ ló máa ń bẹ èmi lẹ́nu, kò jẹ́ kí mi yẹn kí n tẹ̀lé wọn lọ. So tí a bá ń bá àwọn ọmọ sọ̀rọ̀, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ tá à ń rí yìí, ẹ̀kọ́ ni. Tá a bá ń sọ fáwọn ọmọ, tíṣà ẹ má yẹ kó fọwọ́ kan kíní ẹ o, tó bá ní kó wá gbé kíní sẹ́nu, àwọn ọmọ sọ fáwọn ọmọ wa ni àá lè bí lè pé bí àlàńkàyà ọmọ yẹn ò gbé, ṣùgbọ́n irọ́ jẹ́ ni àwọn ọmọ intelligent. Tá a bá sọ fún wọn, àwọn ọmọ yẹn máa ti mọ̀ kíní yẹn. Èyí tá a bá kọ́ wọn láti lé láti dàbí ajẹ́ bí shock absorber fáwọn ọmọ yẹn. Wọ́n ti ní shock absorber lára, tó má dé ta tí uncle bá ní kó wá ṣe irú ẹ̀, ọmọ máa fárígá. Oríṣiríṣi bẹ́ẹ̀ ló wà. Ẹgbẹ́ bẹ́ẹ̀ sọ lẹ́ẹ̀kan, kò sẹ́ni bọ́ọ̀dì tó nẹ̀tọ́ kọ́ bí ọmọ lọ́sẹ̀ ní kọ́kọ́ àbúrò bàbá ẹ̀ ní kí ló bá àdúgbò gbogbo sẹ́sẹ̀ ìmọ̀ àbúrò dájú ẹni ẹ̀, àwọn máa mú ọmọ, àwọn míì àwọn máa kíìsì ọmọdé, wọ́n máa kíìsì ẹ̀ bí ìgbà nígbà àgbàlagbà wọn ń kára wọn ní àbúrò bàbá ẹ̀ ní ìmọ̀ nìyẹn. Ìyá ni owó gbà, bàbá gan gbọ́dọ̀ lájúlẹ̀.
Ṣẹ̀dẹ̀ mọ́ pé problem yìí, ibi tó ti ṣe kinní jù ni wípé àwọn family ló máa ń ṣe jù fún àwọn ọmọ. Èrò táǹsìn tó jẹ́ pé èrò ta ni, kódà gan tó bá jẹ́ wípé family mi tó bá ríbi wọlé, ẹ máa rí wípé lemọ́lemọ́ ẹ̀ nínú ilé yẹn ó máa pọ̀, torí wípé ó ti rí opportunity láti lè ó rí nǹkan mọ̀ nǹkan tó ń ṣe ń bẹ̀. Ó lè lọ sí kó lóun bọ̀ láti ibi iṣẹ́ òun kàn ní kóun ra nǹkan kóun yà ni, bóyá ó fẹ́ ẹ ṣe àwọn family, ọmọ ẹ̀gbọ́n wá gbé lọ́dọ̀ àbúrò, ọmọ kìíní kan wá gbé, ó kó mọ̀ pẹ̀lú family. Ìṣòro kó bóyá kó mọ̀ pẹ̀lú family àti school. Ṣe mọ̀ pé school náà ló close mọ́ ọmọ, bẹ́ẹ̀ náà ló jẹ́ pé family náà ló close mọ́ ọmọ nínú ilé.
Bẹ́ẹ̀ni, tó pé ẹ tẹ máa relax tẹ́ ẹ̀ nílé fún wa.
Dúró ti uncle lágbájá, mo fẹ́ sáré lọ ra nǹkan wá ní supermarket, whereas o mọ nǹkan tó uncle lágbájá yẹn tó fẹ́ ṣe pẹ̀lú ọmọ yẹn. Kódà gan àǹtí lágbájá gan pàápàá, àfikọ́ lọ́hùn ìṣọ́ra, àfikọ́ lọ́hùn kó ṣe dáadáa fún wa.
Ìkan ṣẹlẹ̀ ní Uganda of recent. Àbúrò ìyàwó bí bẹ́ẹ̀ni, ọmọ yẹn fi teenage lọmọ yẹn ṣá. Mo gbà tí àǹtí ọmọ yẹn bá jáde, ọkọ máa ń ṣe kí ni? Ó máa ń bá ọmọ yẹn sùn, ó máa ń bá ọmọ yẹn sùn. Èyí ló máa ń fi kó má sọ fún àǹtí ẹ̀. Ọkọ wa ṣe bábánbá rẹ̀ níjọ́ kan, òun fún ara ẹ̀ ló install camera, ó install camera sínú ilé, ó wá ń bá ọmọ yẹn sùn. Gbà tó ń bá ọmọ yẹn sùn, ó wá camera yẹn wà on, so ó wá sọ fún ọmọ yẹn pé òun nínú camera o, ọmọ yẹn má ṣe mistake, kó má yẹ kí àǹtí ẹ mọ̀ o, torí pé nígbà tó fẹ́ bọ́ ọmọ yẹn sùn, ọmọ yẹn ti ń lera bákan bákan. Gẹ́gẹ́ point mi. Bẹ́ẹ̀ tó wá yá later on, máa yẹn, Ọlọ́run ló mọ bí fídíò yẹn ṣe leak out. Fídíò yẹn jáde sórí social media. Ṣe believe pé ọmọ yẹn poison, ọmọ yẹn commit suicide?
Allah.
Ọmọ yẹn commit suicide straight away. Máa yẹn náà, bàtà àṣírí ti tú, tí fídíò ti wà lórí social media, ó ti go viral, àwọn èèyàn ti ń wò pé, ah, àwọn ọmọ ẹni báyìí, àwọn ọmọ ẹni báyìí. Máa yẹn náà fẹ́ commit suicide, wọ́n tó di pé àwọn ọlọ́pàá intercept ẹ̀. Ọlọ́run ṣe pé àwọn ọlọ́pàá mú wọn, kò ráyè hang ara ẹ̀ dáadáa, wọ́n mú, wọ́n yọ, wọ́n rescue ẹ̀, wọ́n tó gbé wọ́n fi lọ face trial. Ìmọ̀ràn mi fún gbogbo àwọn
Ẹ máa gbọ́, ẹ máa ibi tẹ́ sọ, ẹ máa ẹ sorry, ẹ máa gbọ́ nǹkan tẹ́ sọ mẹ́rin ni pé ta ló set fídíò gangan? Ṣé uncle tó wálé ló set fídíò ni tàbí bàbá ọmọ ló ń ṣe nǹkan pẹ̀lú ọmọ ẹ̀?
Máa yẹn, ọkọ ẹ̀gbọ́n ẹ̀ fún ara ẹ̀ gangan, ọkọ ẹ̀gbọ́n ẹ̀ fún ara ẹ̀ gangan, òun ló set camera. Ṣe mọ̀ wípé ó fẹ́ fi kí ọmọ yẹn forever ni? Ó fẹ́ fi kí ọmọ yẹn forever ni. Ṣe àwọn pé ọmọdé ni, teenage ni, tó bá ń sọ fún pé àgbàlagbà gan tó bá nírú fídíò ẹ̀ bẹ́ẹ̀ lọ́wọ́, tó bá ń sọ fún pé tó bá fumble ìgbà pàrọ̀ kan, ó máa post social media. Ṣe àwọn pé òun náà máa tẹ̀ ń tọ̀ pé kó má ṣe kí ni kẹ́ni ẹ̀ kó má kò ní fẹ́ kó dé social media. Anything tó bá ń sọ fún pé kó ṣe náà ló máa ṣe. So máa yẹn fún ara ẹ̀, according to the Uganda Police Authority, pé máa yẹn fún ara ẹ̀ gangan gangan, òun ló set camera yẹn, nítorí pé wọ́n pọ̀ dáadáa bẹ́ẹ̀ tó máa ń ṣerú ẹ̀. Ara àwọn tó ń rape obìnrin ní Côte d'Ivoire, wọ́n rape obìnrin àwọn márùn-ún, wọn ò ṣó ojú ara wọn, wọ́n rape obìnrin. Pàtó rape ọmọ yẹn tán, wọ́n tún wá ṣe kí ni? Wọ́n wá share fídíò yẹn lórí social media, pé ó jẹ́ go viral. So oríṣiríṣi ló máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ làwọn èèyàn máa ń ṣe. Ọ̀pọ̀ wọn kó ṣàánú wa ni, kó má yẹ káwọn ọmọ wa má ṣe rìn.
Àmín.
Kọ́ máa yẹ ká jẹ̀bi, kọ́ máa yẹ ká fojú sunkún ọmọ, kọ́ kó bá ṣàánú àwọn ọmọ wa, gbogbo ọmọ táwa bí, kọ́ bá jọ, kọ́ wọn pé wọ́n wọlé ká jèrè wọn, kọ́ máa yẹ kí wọ́n kó káwọn ọwọ́ àwọn ọmọ aburú yìí, kọ́ máa ṣàánú wa o.
Àmín.
Salamu alaikum warahmatullahi.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Jazakallahu khairan. Assalamu alaikum.
Ṣé ẹni yọ̀ǹda wa báyìí?
Now.
À ń lọ kí mọ́ gírígbì o.
Okay, Ustaz, ẹ ṣé gan ni o, ẹ ṣàdúrà fún wa kẹ́ tó máa lọ o.
Ṣàlà Ọlọ́run gbàdúrà Ọlọ́run wa.
Àmín, kún fàyà kún. Àmín.
Àtẹ̀yìn àtàwa, ọlọ́mọdé alùgbà díẹ̀.
Àmín.
Àtàwọn táwọn wà ní gbogbo àgbàlá iná, Ọlọ́run kó já àgbẹ̀ ní kankan wa.
Àmín, kún fàyà kún.
Ọlọ́run kó bá kásẹ̀ fún ọlẹ̀.
La hawla wala quwwata illa billahi. La subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
Jazakallahu khairan, Ustaz, ẹ ṣé gan ni o. Ẹ ṣé gan ni, Ustaz. Abẹ́ Ọlọ́run Allah subhanahu wa ta'ala kó máa ṣe dáadáa fún àwọn ustaz wa Jamiu Adégúnwà. Ibi pàì la máa fi ètò náà dá dúró sí lọ́jọ́ títí òní bọ́ ká tó lọ náà, wọ́n ní iṣẹ́ àwa obìnrin ni, iṣẹ́ àwọn ọkùnrin náà ni. Ẹ má jẹ́ ká fi àwọn ọmọ wa sílẹ̀. Bó ṣe ń ṣẹlẹ̀ nílùú òyìnbó, bẹ́ẹ̀ náà ló ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Ó ń ṣẹlẹ̀ nílùú òyìnbó, ó ń ṣẹlẹ̀ nílùú òyìnbó dáadáa. A rí pásítọ̀ tó jẹ́ pé dúdú ni, tó jẹ́ pé nǹkan tó ń ṣe fún àwọn, mo ti sọ lórí program bí ẹ̀ẹ̀mejì, nínú UK yìí ló ti ṣẹlẹ̀. Mo ní fídíò ẹ̀ gan lọ́wọ́, tó jẹ́ wípé àwọn ọmọ nínú church, àwọn ló ń ṣe fún, táwọn òbí ò dẹ̀ mọ̀, tíyàwó tiẹ̀ dẹ̀ mọ̀ sí. Subhanallah. Ẹ jẹ́ ká gbé last caller yìí. Salaam alaikum warahmatullahi wabarakatuh. Ẹ bá wa lò nǹkan tẹ́ fi ń gbọ́ wá ń bẹ̀ yẹn. Salaam alaikum.
Wa alaikum salaam wa rahmatullahi wa barakatuh.
Yà ṣọlá lè wà.
Ẹ kú ètò.
Àwa nìyẹn.
Àlàáfíà ni.
Alhamdulillah.
Nínú nǹkan tí mo fẹ́ dá sí nípa nǹkan tí ẹ̀ ń sọ, òun náà nípa ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn ọmọ wa. Eléyìí jẹ́ nǹkan tó jẹ́ kó jẹ́ pàtàkì. Alákọ̀ọ́kọ́ ni pé kò sí nǹkan tó burú fún bàbá láti jẹ́ pé kó tọ́jú ọmọ ẹ̀ obìnrin. Èmi ò ní ní ọkàn pé bàbá gbọ́dọ̀ jẹ́ pé ó gbọ́dọ̀ máa ti responsibility títọ́jú ọmọ ẹ̀ obìnrin fún ìyàwó ẹ̀ nìkan. Ìbá jẹ́ pé maybe bóyá ọmọ kékeré ni àbí ọmọ tó ti ń dàgbà. Àfi tí ó bá jẹ́ pé ó ti wá dé ibi, ó ti dé èjì kan. Àwọn kan sọ pé nígbà tó bá ti dé ibi 6, tí ó bá yẹ pé bàbá yẹn ló ń wẹ̀, tí bàbá bá ń wẹ̀ fọmọ, tó bá débi pé ó fẹ́ wẹ ojú ara ẹ̀, kó máa sọ fún ọmọ yẹn pé wẹ ojú ara ẹ̀, even láti bóyá ọmọ ọdún 2 ní àbọ̀ ọmọ ọdún 3, ó lè wẹ̀ fún, kó fọnu fún, kó bá wo ṣe ìmọ́tótó ẹ̀, nítorí pé kì í wá jẹ́ pé gbogbo ẹ̀ ló wá fi jẹ́ pé responsibility obìnrin. Wọ́n gbà tó ọmọ yẹn bá ti dé èjì kan, bóyá ọmọ ọdún 5 sí ọmọ ọdún 6, wọ́n ní kí bàbá yẹn jáwọ́ nípa wíwẹ̀ fún irú ọmọ yẹn tó bá jẹ́ ọmọ obìnrin. Ó ṣẹlẹ̀ sí irú èmi náà nígbà tí mo sọ fún ọmọ mi tó jẹ́ pé ọmọ obìnrin pé láti ní lọ, ìwọ ló máa wẹ̀ fún rẹ o. Oníṣẹ́ yìí kọ́ ni bàbá mi ni, mo ní èmi ni bàbá ẹ̀, ṣùgbọ́n ó ti dàgbà tó láti jẹ́ pé kó máa wẹ̀ fún ara ẹ̀. A gbọ́dọ̀ wá gbé responsibility yẹn pé òun ni ó jẹ́ pé tóbìnrin nìkan yẹn fún àwọn obìnrin. Ṣùgbọ́n tí nǹkan bá ṣẹlẹ̀ sọ́mọ, ló máa ṣe ń ṣẹlẹ̀ nínú ẹbí tiwa pé tó bá ṣẹlẹ̀, tó bá yẹ pé ọmọkùnrin ni, nítorí pé ó ṣẹlẹ̀ nígbà kan tó yẹ pé ìkan nínú àwọn ọmọ mi ọkùnrin, ìyá wọn notice pé kò rìn dáadáa. Ó wá wò pé ó dà pé wọ́n ń ṣe ọmọ yìí níbi ojú ara o. Ó ní pé kéèmí bá yẹ̀ wò. Tí nǹkan kan náà tèmi náà bá dà pé mo notice pé ó bóyá ọmọ wa kàn pé tójú obìnrin pé daddy, nǹkan báyìí báyìí, máa ní lọ bá mummy ẹ̀, kó lọ bẹ kó bẹ wo ibẹ̀. Àwọn eléyìí ló kọ́ jẹ́ pé fún àwa tó jẹ́ pé àwa tí a jẹ́ bàbá àbí ìyá, tó dẹ̀ pé èyí tí wọ́n tí ìyá tí wọ́n sọ fún mi yẹn, tí ò bá jẹ́ pé wọ́n sọ ìyá wọn notice ẹ̀ tó wá pè mí sákèsí ni, kíní yẹn ìbá di nǹkan tí ò bá tóbi. Ṣùgbọ́n alhamdulillahi, a rí ìyànjú ẹ̀ yẹn fún àwọn òbí. Ṣùgbọ́n ọmọ wa yẹn, a gbọ́dọ̀ máa kọ́ láti lè jẹ́ pé gbogbo àwọn ibì kan ní ara ẹ̀ pé kò síbì kankan lára ẹ̀ o, pàápàá jùlọ bóyá obìnrin ni o, èèyàn kan ò gbọ́dọ̀ fọ ẹ̀kàn ẹ̀ ní àyà, èèyàn kan ò dẹ̀ gbọ́dọ̀ fọ ẹ̀kàn ẹ̀ ní ìdí. Àwọn bẹ́ẹ̀ náà ni àwọn ọmọkùnrin wa, nítorí pé ayé ti wá dàrú sí i, kò sí kankan tá a lè nífọ̀kàntán àtọmọ ọkùnrin àtọmọ obìnrin. Ṣùgbọ́n nínú àwọn nǹkan tó jẹ́ pé ó common fún wa ní ọ̀dọ̀ wa ní Áfíríkà ni pé ká kó lùbọ́, ìyẹn ni pé kí ọmọ ìyá, ọmọ bàbá, ọmọ ẹ̀gbọ́n, ọmọ àbúrò, kí wọ́n máa gbé nínú ilé kan. Láyé àtijọ́ kò sí wàhálà, ṣùgbọ́n sì bí ayé ṣe wá ń lajú sí, àwọn wàhálà yìí ti wá ń dé, fìtínà yìí ti wá ń dé. Ẹ̀tọ́ wa náà ló fi jẹ́ pé gbogbo àwọn ọmọ yìí, wọ́n ní Ànábì Muhammad Ó ní tí àwọn ọmọ ogun wa tó bá jẹ́ pé ọmọ obìnrin tí wọ́n bá ti dé age, bóyá wọ́n ti dé age of 7 títí lọ dé 10, tí wọ́n ya yàrá fún wọn.
Sallallahu alaihi wasallam.
Ìyẹn ni pé kóòkè àwọn ọkùnrin kan máa gbé nínú yàrá ọkùnrin, obìnrin náà máa gbé nínú yàrá obìnrin, kí wọ́n wà láyé ọ̀tọ̀ọ̀tọ̀. Yàtọ̀ sí yẹn, kí ẹ lọ máa yẹ̀ wọ́n wò. Tó bá jẹ́ pé bàbá ló fẹ́ wò, kó kọ́ kanlẹ̀kùn kó tó wọ ọbẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ náà ni tó bá yẹ pé màmá náà ló fẹ́ wọ ọ̀dọ̀ àwọn ọkùnrin, kó kanlẹ̀kùn kó tó wọ bẹ̀. Bẹ́ẹ̀ náà ni pé lára àwọn nǹkan tó jẹ́ pé àwa òbí méjèèjì gbọ́dọ̀ ṣọ́ra, òun náà ni pé ká máa wà ní hòhò ní ojú àwọn ọmọ wa tó ti jẹ́ pé wọ́n ti dàgbà, tí wọ́n ti wá ń dá ìbàlágà, tí wọ́n ti wá jẹ́ pé wọ́n ti ń dá hòhò mọ̀. Ni ó wà nínú àwọn ọmọ wa ní míì tó jẹ́ pé kéékèèké nínú ilé, tó jẹ́ pé wọ́n máa bọ́ṣọ lẹ̀ ni wọ́n máa sáré kiri, ó lè jẹ́ ọkùnrin àbóbìnrin. Ó yẹ kí àwọn òbí bẹ̀rẹ̀ sí máa sọ fún wọn lóhùn ìrẹ̀lẹ̀, ó tẹ̀ ní tìjú, máa wọṣọ sára. Lẹ́yìn eléyìí, káàdì àwọn máa hand over ọmọ wa, bóyá ó lọ school ni o, tó bá ti ń bọ̀ tẹ́lẹ̀ láyé àtijọ́, a máa ní ó yá, lọ sílé kejì kó lọ wà níbẹ̀. Oúnjẹ àwọn yẹn náà máa fún wọn lóúnjẹ náà, máa tọ́jú wọn. Ṣùgbọ́n sì gbogbo àwọn kinní ló ti wá di nǹkan míì. Even family friend, ẹ lè guarantee pé ọmọ yín máa safe ńbẹ̀. Gbogbo àwọn eléyìí náà ló fi wá jẹ́ pé a gbọ́dọ̀ wá kíyèsí. Bẹ́ẹ̀ náà ni àpapàá jùlọ àwa màmá tá a máa ń rán ọmọ lọ sí ọ̀dọ̀ àwọn èèyàn, bóyá à ń ta nǹkan, a gbọ́dọ̀ sọ pàápàá jùlọ àwọn ọmọ wa náà tó ń kiri, bóyá ní Nàìjíríà, àwọn ọmọ obìnrin tó ń kiri. Mo rí àwọn ọmọ obìnrin kan tó yẹ pé wọ́n ń kiri ní àdúgbò nígbà tí mo wà ní Nàìjíríà. Wọ́n láti pè wọ́n, ẹ ṣọ́ra púpọ̀, ẹ má lọ síbi tó wà lórí ìpè, ẹ má jẹ́ kíyàn kan sọ pé kó ẹ gbé ọjà wọlé. Gbogbo àwọn eléyìí ló jẹ́ pé ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn ọmọ tó ń kiri tá a gbọ́dọ̀ ṣe ìdánilẹ́kọ̀ọ́ yẹn fún. Ìtò tó wá ṣe pàtàkì, òun náà ní òfin. Òfin wa ní Nàìjíríà ó weak. Almost every day lẹ máa gbọ́ rape, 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 tó yẹ pé àwọn ìbálòpọ̀, àwọn pedophiles ti wá pọ̀ ní Nàìjíríà nítorí pé òfin ò fẹsẹ̀ múlẹ̀. Nítorí bẹ́ẹ̀, á ní láti lè tún wá pe àwọn ìjọba ṣàkíyèsí, ẹ ṣòfin tó máa fẹsẹ̀ múlẹ̀. Ó dàbí nílùú òyìnbó ni, kò sẹ́ni tó bá mú, kò sí ni wọ́n máa ń sọ pé, wọ́n máa ń sọ pé statutory rape náà ń pè é. Ìyẹn ni pé tó bá bá ọmọ tí ò tí ì tó bàlágà, tó bá bá ní àjọṣepọ̀, ó rape ẹ̀ ni. Even kó tẹ̀ jẹ́ pé ọmọ yẹn ló nífẹ̀ẹ́, ó jẹ́ pé bóyá ọmọ 15 years ó nífẹ̀ẹ́, kó nífẹ̀ẹ́ èèyàn 40, statutory rape ni, kò sí ni. O kò sí ní. Even kọ́ ọmọ yẹn máa sọ pé òun èmi gan mo lọ bá pé mo fẹ́ fẹ́, kò sí, òfin ò fàyè gbà. Irú yẹn náà yẹ kó kúrò wá ní Nàìjíríà, so that tí statutory rape cases bá wà, àwọn èèyàn á mọ̀ bẹ́ẹ̀ yẹn pé kò sí, pé tó bá lọ súnmọ́ o, ó ń lọ ṣẹ̀wọ̀n, ẹ̀wọ̀n yẹn ó máa gùn ni. Mo mọ agbábọ́ọ̀lù kan tó gbajúmọ̀ ní ìlú bí yìí, ọmọ 15 kan ló lọ ń bá ṣeré, ó bà gbogbo career ẹ̀ jẹ́ ni, tó yẹ pé gbogbo àwọn èèyàn tó mú wà níbí wọ́n mọ̀, ó bà career ẹ̀ jẹ́ ni. £60,000 per week ló ń gbàgbà yẹn. Nítorí bẹ́ẹ̀, wọ́n sọ pé ọmọbìnrin yẹn òun ló lọ bá, ṣùgbọ́n wọ́n ní pé o gbọ́dọ̀ mọ̀ pé ọmọ yìí ọmọ kékeré ni. Nítorí bẹ́ẹ̀, gbogbo àwọn nǹkan yìí ló jẹ́ pé a gbọ́dọ̀ ṣọ́ra, la gbọ́dọ̀ máa ṣàkíyèsí, pàápàá jùlọ àwọn òbí, ká máa ṣàkíyèsí àwọn ọmọ wa. Wọ́n bá ń wọ́yá, wọ́n ń bára wọn ṣeré ni, ẹ mú àwọn irú eré tó ń ṣe. Nígbà míì wọ́n máa ti sá lọ síbì kan, ẹ lọ wò wọ́n níbi tí wọ́n wà. Ẹ má máa fi àwọn ọmọ lẹ̀. Nítorí ìdí eléyìí, àti bàbá àti ìyá, a gbọ́dọ̀ ṣọ́ra. Even school tí wọ́n lọ, ọ̀dọ̀ àfáà tí ó ń kọ́ wọn kéwú, church tí wọ́n ń lọ, ẹ̀hún choir tí ó jẹ́ pé ọ̀dọ̀ choir tí wọ́n ń lọ, choir practice tí wọ́n ń lọ, àti gbogbo àwọn ibikíbi táwọn ọmọ wa bá wà, ojú wa gbọ́dọ̀ máa tẹ̀lé wọn lọ. A gbọ́dọ̀ fìgbà kan ká jẹ́ pé ká wà complacent lórí àwọn ọmọ, because tí kinní bá ṣẹlẹ̀ sí wọn, ó máa ń jẹ́ ohun tó máa ń ba ìgbésí ayé ọmọ míì jẹ́ lọ́jọ́ iwájú ni o, tó jẹ́ pé mark yẹn kò ní kúrò lára ọmọ yẹn. Kò ní lè sọ fún bóyá ọkọ ni, kò ní lè sọ fún ìyàwó ẹ̀ tó fẹ́, but kíní yẹn máa torment ẹ̀ ni for the rest of his or her life. Nítorí bẹ́ẹ̀, ẹ jẹ́ káwọn òbí ká mójútó àwọn ọmọ wa, ká mọ ẹ̀yà ọmọ tó bá dẹ̀ ti ṣẹlẹ̀ sí, káwọn bá máa ṣe help ẹ̀, tó yẹ pé a máa lè ní ìdánilẹ́kọ̀ọ́ tá a máa ṣe fún, bóyá a máa dẹ̀ mú lọ fún therapy ni, so that irú àwọn ọmọ tó irú eléyìí bá ti ṣẹlẹ̀ sí, láti lè help wọn kó tó di pé wọ́n dàgbà. Nítorí tí wọ́n bá dàgbà yẹn, ó máa jẹ́ nǹkan tó máa haunt wọn. Mo ti rí ẹni tó jẹ́ pé tó bá rántí nǹkan tó ṣẹlẹ̀ sí nígbà yẹn, bí ó ṣe jẹ́ pé àwọn èèyàn ṣe mú lẹ́sẹ̀, ó máa ń sunkún ni, ó máa ń sunkún, ó máa ń sunkún ni. Mo mọ ọmọ obìnrin kan, ó ní màmá òun ló fi òun sọ́dọ̀ ẹni yẹn, bí uncle ni. Ẹni yẹn dẹ̀ ó bá òun lò pọ̀ nígbà tó máa sọ mummy òun ṣe kankan. Ó dẹ̀ sunkún, ó bara jẹ́ lórí kinní yẹn. Ìyẹn náà lórí pé kinní pé báwo lòun ṣe fẹ́ nífẹ̀ẹ́ ìyá yìí, nítorí pé nígbà tí ó mú òun lọ sọ́dọ̀ yàn, nítorí pé ó fẹ́ ọkọ míì ni, ó dẹ̀ mú òun lọ sọ́dọ̀ ẹni tó pé òun lọ máa gbé lọ́dọ̀ ẹ̀, pé ó jẹ́ inú ẹbí wọn.
Ẹni yẹn lè fi pápá òun lò pọ̀, ó ń padà lọ sọ́dọ̀ màmá òun, mo bá báyìí ló ṣẹlẹ̀, màmá òun ò rí nǹkan kan ṣe sí. Ẹni yẹn dẹ̀ lọ, ó dẹ̀ lọ scot free ní Nàìjíríà. So many like that, so many like that. Ẹni tó jẹ́ pé ìta náà mọ̀ àbí ìta fojú rí ni ọ̀pọ̀lọpọ̀ wa tá a mọ̀. And again, lastly tí mo fẹ́ sọ, òun náà ni àwọn face me I face you. Ó kọ́ mọ̀ ń bẹ́ẹ̀, tọ́mọ bá ti kúrò ní yàrá ilé, ó ti bọ́ sí yàrá ilé. Nínú òbí mi ò mọ ibi tọ́mọ ẹ̀ wà nítorí pé wọ́n ń gbénu face me I face you. Ó ń gbénu face me I face you ò ní pé o má lè control àwọn ọmọ ẹ. Jẹ́ ká àwọn ọmọ ẹ mọ̀ ìgbà pé in most cases, tí mi ò bá sí níta, ẹ gbọ́dọ̀ wà níta tẹ́ ẹ̀ ń ṣeré níta. Ẹ gbọ́dọ̀ jẹ́ pé control yẹn gbọ́dọ̀ wà láti lè protect àwọn ọmọ yẹn. Ìwọ wà nulẹ̀, àwọn ọmọ ti wà níta, àbí wọ́n wà níbì kan tó fi ń wo tẹlifíṣàn, àbí wọ́n ní wọ́n ń bá àwọn ọ̀rẹ́ wọn ṣeré. Irú eré wo ló mọ̀ kàn ń ṣe? Ẹ jẹ́ àkíyèsí ara o, nítorí pé nǹkan kí nǹkan tó bá ṣẹlẹ̀ sáwọn ọmọ yìí yóò wá di ohun tí yóò máa haunt wọn ní ọjọ́ iwájú. Kọ́lọ̀ má ṣàṣàánú wa o.
Àmín.
Salamu aleykum warahmatulahi wabarakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Jazakallahu khairan, Ustaz. Abẹ́ Ọlọ́run Allah subhanahu wa ta'ala kó ṣe dáadáa fún wa. Àwọn ọkùnrin náà la fẹ́ gbọ́ láti ọ̀dọ̀ wọn. Ẹ̀yin ọkùnrin náà lẹ pè wọlé. Ó dà bẹ́ẹ̀, kọ́lọ́run kó ṣe dáadáa fún oníkálukú wa, àtẹ̀yin àtèmi àti àwọn tí a jọ wà lórí ètò, àtẹ̀yin tẹ́ máa wò ó létà náà. Kọ́lọ́run, abẹ́ Allah subhanahu wa ta'ala kó ṣe dáadáa fún wa, kó má dá wa dá bùkátà wa. Gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ lórúkọ mẹ́rin àgbáyé yìí, abẹ́ Allah subhanahu wa ta'ala ká má ní ìpín aburú ń bẹ. Afẹ́fẹ́ burúkú, abẹ́ Ọlọ́run ni kó má fẹ́ lu àwa àti ọmọ, kódà gan abẹ́ Ọlọ́run kó má fẹ́ lu ọ̀tá wa. Gbogbo àwọn tó ti wá nípìn nínú ẹ̀ ni àwọn èyí tó bá jẹ́ mùsùlùmí, kọ́ ló ń bá wa tẹ́wọ́ sí afẹ́fẹ́ rere, kó fi àlùjọ́nà Firdaus kó fi ta wọ́n lọ́rẹ. Gbogbo àwọn tó bá jẹ́ lẹ́sìn míì náà, kọ́lọ́run kó tò wọ́n sí ààyè wọn. Gbogbo àwa tá a wà láyé náà, afẹ́fẹ́ burúkú má fẹ́ lù wá. Wọ́n lẹ́ni tó bá rí gbẹ̀yìn ogun, òun ló máa ń pàtàn ogun. Kọ́lọ́run jẹ́ a lè pàtàn ogun yìí ní ti dáadáa ní ọjọ́ iwájú, láìpẹ́ láì jìnnà, kájọ gbégbá ọpẹ́, kájọ rìn pẹ̀lú àlàáfíà. Ebola wa ó lọ náà ni, kọ́lọ́run tètè bá wa kásẹ̀ eléyìí kúrò ńlẹ̀ ní kíákíá, kọ́lọ́run kó ṣíjú àánú ẹ̀ wò wá. Àwa bí Allah subhanahu wa ta'ala nínú coronavirus tó wà yìí, ibẹ̀ lẹlòmíì máa ti di ẹni tí ò ní, ibẹ̀ lẹlòmíì dẹ̀ máa ti di millionaire, ibẹ̀ lẹlòmíì ló máa ti ríṣẹ́ tó ti ń wá láti ọjọ́ ìgbà iṣẹ́ yìí, ìgbà yẹn gangan ló máa ríṣẹ́. Abẹ́ Ọlọ́run, gbogbo oore tá a ń wò pé báwo ló yẹ máa ṣe, abẹ́ kó wá sílẹ̀kùn ẹ̀ fún wa, káwa má pàtàn aburú nínú ẹ̀, ká má pàtàn aburú nínú ẹ̀. Àpadà sí aburú, àpadà sí ìgbà kó má dé bá èmi àti yín. Èyí tá a sọ lọ́jọ́ tèmi náà, èyí tó bá jẹ́ṣẹ̀ ń bẹ̀, kọ́lọ́run Allah subhanahu wa ta'ala kó ṣe àforíjì tó pọ̀ fún wa nílé ayé wa àti lọ́jọ́ gbèǹde àríkíámọ̀. Ẹ̀yin brọ́dà mi àti sísà mi tá a jọ wà lórí ètò, ẹ bá wa share so that àwọn ẹlòmíì náà á lè kọ́ ẹ̀kọ́ nínú ẹ̀. Ẹlòmíì ò sí lórí péèjì mi, ẹlòmíì orí péèjì tiyín ló wà. Àwọn nǹkan tó máa ń fà á nìyẹn tá a máa fi ní ká jọ share. Please, please, ẹ jẹ́ ká share. Tẹ́ bá dẹ̀ fẹ́ bá wa dọ̀rẹ́ náà lórí YouTube, Dr. Zabi Sabi Z S for Sugar, òun ló bẹ̀rẹ̀ yẹn. Sanusi òun ni ní orí lórí YouTube. Tá a bá ṣe tọ́nà, a máa ń pàṣẹ. Òun ni Dr. Zabi Sabi Sanusi, òun ni lórí YouTube. Àwọn èyí tá a ti ṣe tẹ́lẹ̀ náà, ẹ lè wò ó ní orí Facebook o. Kí Ọlọ́run kó ṣe dáadáa fún wa. Ibi ìbàyìí la máa dúró sí lọ́jọ́ títí òní. Ìpàdé wa di next week ní inshallah. Kọ́lọ́run má lókun ló ń sọ̀rọ̀ ẹ̀mí gbọ́n àtàláfíà, kọ́lọ́run kó fi ta ẹ̀mí àti yín lọ́rẹ. Subhanaka Allahumma wa bihamdik, washhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamu alal mursalin, walhamdulillahi rabbil alamin. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.